Èmi lọ́mọ rẹ̀ lẹ́nu rẹ̀.
Ẹ ra o, ẹ ra o, ẹ ra o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ilé baálẹ̀ ni à ń lọ, àmọ́ bóyá ẹ mọ̀ bẹ̀kẹ́ lè júwe fún wa.
Ilé baálẹ̀ sẹ́ẹ̀rì ìsàlẹ̀ báyìí ni ilé baálẹ̀. Tẹ́ bá ti ń lọ tẹ̀ lọ tẹ̀ lọ, ibẹ̀ ni ilé baálẹ̀ wà. Àmọ́ àwọn agùnbánirọ̀ ẹgbẹ́ yín tó wà nínú ìlú wa, òkè ń bẹ̀ wọ́n ni àwọn wà. Tẹ́ bá ti ń lọ, ẹ̀rí ilé funfun kan ní bàbá ń kòkò, ibẹ̀ ni àwọn tẹ̀dó.
Ó sì dáńgbà yẹn. Ẹ wò, ẹ wò, ẹ bóyá kẹ́ kọ́kọ́ mú wa lọ sí ibi táwọn ẹgbẹ́ wa wà yẹn, àwọn máa lè drop bag wa. So tó bá dẹ̀ ti wà òkè, à á lọ sọ́dọ̀ baálẹ̀.
Ẹ wò ó, ṣe rí àwa níbi táwa ń lọ tẹ́lẹ̀, a lè mú yín lọ, kò láṣìnà. Ẹ wò, ẹ kàn lọ báyìí ní ilé baálẹ̀ nù, ibẹ̀ ni àwọn tó kù yín wà. Ó yẹ já mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà rí ipá àlejò ni wá nùlù yìí, àjèjì ni wá àmọ́ bí kankan.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bójú ní rojú sànù, ẹ jẹ́ mú wọn lọ, igbó láfi padà, á sì máa lọ bí à ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú ló ń rojú ṣàánú. Ẹ ṣá mọ̀ pé àjèjì ni wá nùlù yìí.
Ẹ máa ká lọ, ẹ máa ká lọ. Òun náà ló ti bẹ̀bẹ̀ òsì jù.
Àti ìkọ̀ Arsenal ni wọ́n.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé agùnbánirọ̀ ni wá nínú ìlú ẹ̀, a fẹ́ wá kọ́ yín lẹ́kọ̀ọ́, ó yé yín, kẹ́yìn náà kẹ́ lè máa sọ òyìnbó bíi tiwa iná, ó yé yín.
Sista Kọ́fà, ṣé ìgbà táwọn ìjọba wa tán rán yín wá nílùú wa kẹ́ ẹ wá kọ́ wa lẹ́kọ̀ọ́, sáwọn abilékọ báyìí náà ni ẹ wá kọ́?
Ẹ̀yin náà ẹ wò, ẹ wo bẹ́ẹ̀ ṣe pé kọ́pà kọ́bà.
Ìmọ̀ pè nù.
Ẹ mọ̀ pé nǹkan tá a fẹ́ wá kọ́ yín nìyẹn, kẹ́ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa speak, ó yé yín, bẹ́ẹ̀ ṣe máa.
Ṣé ẹ rẹ́ mi báyìí bí mo ṣe wà yìí, ń jáde ni bí mo ṣe lè wà yìí, ìráyè ẹjọ́ kankan.
Ẹ farabalẹ̀ yá sí jí.
Sista Kọ́bà, èmi rò pé bí àbá ṣe wà yìí, a ti dàgbà, a sì ti lówó lọ́wọ́. Èmi rò pé àwọn ọmọ wa tá a bí ló yẹ kẹ́ sọ pé ẹ tún fẹ́ máa kọ́ lẹ́kọ̀ọ́ ni. Èwo tó wà ní tiwa àgbàlagbà ẹ tún fẹ́ máa kọ́ lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni o, torí mi ò rọ́jọ́ fi solókun tó bá sọ̀rọ̀ tẹ̀sán mo fi dúró. Mo níṣẹ́ tí mò ń ṣe. Àwọn ọmọ alẹ́ yẹ ká máa kẹ́kọ̀ọ́. Kí ló táwa arú àwa tá a dàgbà tó látún máa kẹ́kọ̀ọ́?
Lóòótọ́ ná, àwọn ọmọ yín ló yẹ ká máa kọ́, ṣùgbọ́n síbẹ̀ ẹ̀yin náà sì nílò ẹ̀kọ́ láti fi lè mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì. Kò sẹ́ni tó dàgbà ju ẹ̀kọ́ lọ.
Lédè kan, gbogbo wa la gbọ́dọ̀ kópa nínú ẹ̀kọ́ tẹ́ fẹ́ kọ́ wa.
Bẹ́ẹ̀ ni o, gbogbo yín àtọmọdé àtàgbà, kò sẹ́ni tí ò nílò ẹ̀kọ́.
Mo kí gbogbo àtàjọkọ̀ yìí. Ṣé ẹ rí ìpàdé tí mo pè yìí? Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó mi àtẹ̀yin ọ̀rẹ́ mi tí mo pè yìí, ṣé ìṣètò rẹ̀ méjì tó ló ṣàfihàn tọ́ ni.
Ṣé òṣàkóso ìyàwó ẹ̀?
Ẹ ìjọba àfẹ́sọ́nà mi ni. Bóyá ṣe kò yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rójú ẹ̀ lẹ̀. Kí làwọn kọ́fà yìí dé sí báyìí? Àwọn kọ́fà.
Àwọn kọ́fà. Àwọn àgùnbánirọ̀.
Ẹ àwọn kọ́fà.
Àgùnbánirọ̀ kọ́fà.
Òṣàfihàn tó wá yíyójú padà. Kí wọ́n tó ti rí tó tún yọ̀ mọ́ ní gọ́ọ̀bẹ̀tì ní rí ló ń gbó. Jẹ́ kí yàn padà pé ìwà ajá yìí kí mo ṣe fún ẹ kó fọwọ́ ra orí rẹ̀ báyìí. Kí ni mo ṣe? Kó wá sọ ohun tí yàn ṣe bá mi bẹ̀ ẹ má kó lè mọ́ mi lọ́wọ́. Ìbẹ̀rẹ̀ mo bẹ̀ yẹn ọ̀rẹ́ ìyàwó mi.
Ẹ ṣó nígbà tó tẹ̀ sí ń ṣe ìyàwó mi, ìyàwó mi, mo ti mọ̀ pé ọ̀rọ̀ tiẹ̀ ẹ̀gbẹ́ kan ló wà. Torí èmi ò mọ̀gbà tí Òṣàfúntọ́ tó sọ pé òun fẹ́ fẹ́ tàbí tí ẹjọ́ ń yanra yín lálẹ́ tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de. Àmọ́ nípa ti ọ̀rọ̀ ti Òṣàfúntọ́ yìí náà, kò fi taratara yé àwa tá a jọ rẹ̀ náà. Torí tàbá bí léèrè, á ní òun ò fẹ́ kọ́pà o, òun ò fẹ́ kọ́pà o, bóyá wájú ló ń lọ ní o, bóyá ẹ̀yìn ni o, kò sí èyí tó mọ̀ nínú wa.
Ṣé ó ń darúkọ tèmi pé òun fẹ́ mi ṣá?
Kò fẹ́, kò fìgbà kan fẹ́ tẹ́lẹ̀ náà.
Mo gbà fún ẹ.
Kí ló fẹ́ kú? Ee ní sùúrù. Ṣọ́ngbọ́n ṣáyé ọ̀rọ̀ tó ń sọ yẹn, gbogbo ara ló tutù dùn mí. Kí ló dé? Ṣé wọn kó màá tó ń fẹ́ fi èdè ẹ̀gbẹ́ tó fẹ́ fi sòyìnbó lẹ́ẹ̀kan, ó fẹ́ fòyìnbó pé rẹ̀ lólè? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣáyé ilé ayé yìí ẹ̀ la lọ́rọ́ bàbá làkùn yé mi. Lóòótọ́ gbogbo alómọ̀ nílùú yìí pé òòṣà ìyàwó lámẹ́bẹ́kẹ̀ mẹ́wàá.
Fún tán.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn sì mọ̀ yẹn pé ìran Ẹ̀gbá tẹ̀ ń wò yẹn, wọ́n ń tọ́jú obìnrin púpọ̀ ju o.
Kò ní jẹ́ wọn ló máa jẹ́ owó ẹ̀bà tútù. Ẹ̀bà tútù báyọ̀ máa jẹ́ bàbá rẹ̀ èèpá orí ẹ̀dá nù tí wàá lọ gbé ìkú fún.
Ògbé ìṣòwò tó bá ń kẹnu gbé òfin dà.
Ẹ tí mo ti ké.
Má ké orí rẹ̀ dúró mọ̀ sí lójú àwọn.
Ṣọ́gbọ́n tó bá kú owó tó yẹ kí Ẹ̀gbá kó fi wọṣọ sára, ìyàwó ló máa fi bọ́.
Ó ti dáṣìírí fara yé jù.
Ẹ̀jẹ̀ yẹ́yẹ́ ní sùúrù, ní sùúrù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ìfàyẹ́ ṣe mọ̀ yẹn pé gbogbo ìwà táwọn kọfà ìtàn lò fún wa nínú ìlú yìí, ìwà ló gbọ́ sí ni lágbà.
Pátápátá.
Ṣẹ́gbọ́n nígbà tí àwọn kọfà àkọ́kọ́ Ìyẹn àwọn kọ́pà tí wọ́n kọ́ wá, tí wọ́n wá ṣe agùnbánirọ̀, tí wọ́n wá sin orílẹ̀-èdè Nàìjíríà, wọn àwọn bàbá wọn nínú ìlú yìí tí wọ́n kọ́ wá, ṣé àwọn pé ọmọ ìyá Àyìnkẹ́ ń ṣe lọ́ fún lóyún.
Ìyá ló ń tọ́mọ.
Tó jẹ́ pé ìyá ojúṣe gẹ́gẹ́ bí bàbá sọmọ wọn ṣe fún ìyá àti bàbá ẹ̀ ni wọ́n ń tóyún ni wọ́n ń tọ́mọ, ṣó wá yẹ kí òye tí wá ṣẹlẹ̀ sọ̀rọ̀ wọn.
Ẹgbẹ́nu sọ̀hún káwa gẹ́gẹ́ bí ìyá ọmọ ìyá Àyìnkẹ́ ni ẹ àwífà ìwọ gbọ́rọ̀ ìwọ gbà lẹ́nu ẹ̀. Ẹ̀yin méjì ọ̀rọ̀ yín kò mú làákàyè wá, kò ní ọpọlọ kankan. Ṣó ti gbà fún ẹni kò gbà fún ẹ bẹ̀rẹ̀ sí ní kígbe kiri. Ẹ̀yin méjì ẹ̀ ní ọpọlọ rárá. Á tẹ̀ wá gbọ́ ọ̀rẹ́ yín, òun nìkan ló lọ́pọ̀.
Ee, ó ti tó tàǹdà sọ́ọ̀bù síwèé rẹ tẹnu rẹ̀ ń hó. Orí ẹ̀ burú ni tó wá sórí bí ọlọ́ọ̀lọ́ta. Ta ló ní ọmọ ìlọ́gọ̀tọ̀ ọ̀dọ́ rẹ̀ lọ máa bí ìjẹ́ tí wọ́n fọpọlọ sí lórí. Wò ó lẹ́ o, àwọn ẹgbẹ́ ń sọ̀hún arúgbó ọjọ́ àtẹ̀pàmọ́ kú olójú kan sọ́mu dákun sómi dán ní ọ́ tó pé tó o bá tún kí ní àyà rẹ lómi gírí ni ọmọ jáde ń bọ̀.
Ọ̀rẹ́ ìyàwó mi.
Sẹ́wọ̀n tó o ti bàjẹ́ tó rí kó apárìkú ẹsẹ̀ yìí. Dákun ẹ dákun ẹ tá ń pè ọ́ lómi dán lẹ̀ gbogbo ẹgbẹ́ rẹ ti sẹ́ pẹ̀pẹ̀pẹ̀ gbogbo oyún ló ti yọ tán bí títí ń sẹ́yìn òfò kiri tripod wèrè òjòkó náà wá jókòó bí àpótí rẹ̀ pẹ̀lú ibùdó yàgbólu kọ́ ọ lọ fẹ́ yàgbó nǹkan tí ń ṣe tíátà wọ́n dájú kọ́ ọ̀fẹ́.
Ẹ kú jókòó ẹ̀yin ìyá wa. Ẹ ta ló lè rán mi létí ẹ̀kọ́ tá a kọ́ kọjá? Èmi. Kódà ìyá wa, ẹ rán wa létí.
Ìgúnpá ni ìgúnpá lára ìkíní ìfúnpá ni.
Ẹ má wọrí wa, ẹ̀yin ẹ rán mi létí.
Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra sísí ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́sìn lẹ́ẹ̀kan, tó o bá gbójúlé wọn. Ohun tọ́tọ́ ni mo sọ fún ẹ. Ohun tá a bá jìyà fún kì í lè pẹ́ lọ́wọ́ rárá. Ohun tá a bá ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Àpàlára ìgúnpá nìyẹn.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣe, I'm really impressed.
Ẹ mọ̀ ni nǹkan tá a fẹ́ kọ́ lẹ́nìí ni bí a ṣe lè wà materialize. Kí ló ń jẹ́ báwọn? Bí a ṣe lè wúlò fúnra wa pẹ̀lú ohun èlò tó wà ní àyíká wa.
Ọ̀rọ̀ yìí ṣe yé o.
Ẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ náà, àwọn orin táwọn ọmọ Yorùbá sọ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Bẹ́ẹ̀ ni ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá bí kò ṣe pé bẹ́ẹ̀ náà ni ọkọ́ àti àdá láìsí ìwé kíkọ́ òun náà ò tí ì pé. Ẹ̀yin ní kí n ṣáwò, ẹ̀yin náà wo irú àwa tá a lọ school sí, tá a bá tún níṣẹ́ lọ́wọ́ á jẹ́ kí ìwé tá a kà kó tètè wúlò fún wa. Ẹ̀yin náà tẹ́ ẹ níṣẹ́ lọ́wọ́, tí ẹ bá wá kàwé á lè tètè jẹ́ kí iṣẹ́ ọwọ́ yín náà lè máa gbèrú sí i.
Ẹ ọ̀rọ̀ lẹ́sọ kọ́fà. Ẹ dákun, ohun tẹ́ ń jẹ́ kó yé wa ní ìsìn ni pé gbogbo wa pátá iṣẹ́ àgbẹ̀ ní ká mọ̀ ṣe.
Rárá o.
Àmọ́ àwọn kan wà tó jẹ́ wípé kòkó òun làwọn ń ṣe tí wọ́n ń mójútó. Àwọn kan sì wà tó jẹ́ wípé àwọn ń darán nílùú káàkiri tó jẹ́ wípé nǹkan ọ̀sìn làwọn ń sìn. Àwọn kan sì wà tó jẹ́ wípé kátàkárà òun làwọn ń ṣe. Àwọn lè lọ ìlú òdì kejì kí wọ́n rè ta sọ, kò sí tí wọ́n è tà. Èmi tí mo jókòó tẹ̀ ń wò yìí, oníṣòwò lèmi tó dájú, tí gbogbo ayé sì mọ̀ pé oníṣòwò ni mí. Ẹ dákun, ṣé kí n wá fi iṣẹ́ òwò mi lẹ̀ kí n mọ̀ sí iṣẹ́ òwò mọ́ ni, kémi náà bá mọ̀ dáko kí n bá dìyà dákúdákú?
Rárá o, gbogbo wa ò lè rí bákan náà. Ẹ gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, tí ẹ bá kàwé, tí ẹ bá mọ̀ nípa ìwé, ó máa tún help òwò yín tẹ̀ ń ṣe ni. Àràrà ẹ má fi ṣe òwò sílẹ̀, gbogbo wa ò lè jọ rí bákan náà, àti lè jọ kàwé sọ pé ìwé la fẹ́ fi jẹun. Ṣé ti gbọ́? Tó yé wa àbí kò yé wa?
Kódà gbogbo ohun tẹ́ kọ́ wa látàárọ̀ ó yé wa yékéyéké ni. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ń sìn ni pé ó ti wá tásìkò tá a fẹ́ máa lọlé, nítorí pé kálukú wa níbi tá à ń lọ. Bí irú èmi sì ya alájọ mi ń dúró dè mí. Ṣé ti ṣetán àbẹ́ ti ṣetán?
Ẹ wo olùkọ́ni, èmi ní kọ̀kọ́ dé lọ́sẹ̀ tí ń bọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àní bí wọ́n sọ pé àlàmú sẹ́ni kò sálàmú kankan bí kan o, kọ́ pa ní ìlànà tó séèyàn. Bẹ́ẹ̀ni, àní kò sí tí èsì fún mi, kò sì sí tí è fún mi. Lèmi náà fi wá pinnu lọ́kàn mi pé kò sí tí bẹ́ẹ̀ ní kápá mi tí wọn ò ní ṣe fún kọpa níyì. Débi pé Tó bá débi tí ń lọ lọ́hùn kó lè mọ̀ ṣèrántí mi.
Jọ kí n tiẹ̀. Kí ni tiẹ̀ tó jẹ́ pé tí Kọfàníyì bá padà síbi tán ti wá ló wà mọ̀ ṣèrántí rẹ̀? Jọ kí lórúkọ tiẹ̀ ń lé aláró? Mò ń wí o, ó sá fún tán, mò ń pariwo, mò ń sọ tèmi.
Ọ̀rẹ́ mi kò lè yọ alọ́mọkùnrin yìí séèyàn bó bá péyàn séèyàn ó dáa gan ni, ó dáa bó bá sọ pé èèyàn dáa, Kọfàníyì dá ọ̀rẹ́ mi.
Tó bá òun tó bá òun ni.
Ó jù bẹ́ẹ̀ lọ ọ̀rẹ́ mi, kódà á mọ̀ ṣe mí bí kí n sùn sí gbà mí.
Kí ni yìí?
Ó sì mọ ọ̀rọ̀jú, mọ ọ̀rọ̀jú bàbá ti ń sọ̀rọ̀, bàbá ti dọ̀lọ́ kọ́fà náà ló mọ ọ̀rọ̀jú, ló mọ ọ̀rọ̀jú.
Láàárín ìwọ, èmi, Àìkẹ́.
Kí ni kò sẹ́yìn kankan ni.
Ṣé Kọfàníyì sódẹ̀nu fẹ́ kọ́?
Wọ́n padà fẹ́ ọ. Àyìnkẹ́, Bíléwùmí ọ̀rẹ́ mi, ṣé rò pé ọkọ pa wọ́n lè fẹ́ ẹnìkankan nu wa?
Sáàdáa ni.
Sàdẹ́tẹ̀.
Àdẹ́tẹ̀ gbọ́rọ̀gbọ́rọ̀ ni, ọ̀nà jì síra wọn gan.
Lọ́nà wo?
Ó jì síra wọn. Ṣé mọ̀ pé wọn bí wọ́n ṣe wà, wọ́n kàwé, àwọn sì rí àká nǹkan kan.
Kí wọ́n lóde tí wọ́n fẹ́ kún torí Kọfàníyì? Kí ló yẹ tó fẹ́ para rẹ̀? Ó mọ ọ̀rànjú fò, ó mọ pariwo nítorí ọ̀rọ̀ Kọfàníyì. Ṣé o fẹ́ ya ọrùn ṣùlàparò kú sí ni? Mo máa ń ké, mo máa ń pariwo.
Bíléwùmí, ṣé wo mọ̀ pé ìgbà tá a bá fi wíkà náà la fi ń san padà
Lọ́ba tó yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, ajá tí ẹni.
Mo rò pé ẹ̀kọ́ tí à ń kọ́ yín ó yé yín díẹ̀díẹ̀.
Ó ń yé wa.
Ẹ̀rí èyí tí a tún fẹ́ kọ́ lẹ́nu is very important. Ó jẹ́ nǹkan tó jẹ́ kókó gidi ni. Tí a bá fẹ́ pe bàbá ní English, ẹ máa ní father.
Father.
Kí ni mo pè é?
Father.
Kí ni mo pè é?
Father.
Kí ni mo pè é lẹ́ẹ̀kan sí?
Father.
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 Bàbá ni father.
Bàbá ni father.
Tí a bá tún wá fẹ́ pe ọ̀rẹ́ tí ní English, friend.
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 Kí ni mo pè é?
Friend.
Kí ni mo pè é?
Friend.
Kí ni mo pè é?
Friend.
Ọ̀rẹ́, friend.
Ọ̀rẹ́, friend.
Tí a bá fẹ́ pe jama tó jẹ́ ará àdúgbò lápapọ̀, ẹ máa ní people.
People.
Kí ni mo pè é?
People.
Kí ni mo pè é?
People.
Kí ni mo pè é?
People.
Ẹ ó dà pé ẹ̀kọ́ náà ń yé yín dáadáa ni. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Àkọ́kọ́, father.
Father.
Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀ olùkọ́ wa.
Ń bọ̀, ń bọ̀. Àkọ́kọ́ mo ní bàbá, father.
Bàbá, father.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
Bàbá, father.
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 Ẹ gbọ́, gbogbo yẹn pàtẹ́wọ́ fúnra yín.
Ṣé mọ ìdí àti ìtumọ̀ tí mo fi ní kẹ́ pàtẹ́wọ́ fúnra yín? Nítorí pé nonsense nìkan tẹ́ ń ṣe.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Rádaràda. Nígbà tí ẹ fẹ́ pe bàbá tí ẹ ń pè ní father, ṣe rí ọ̀gá àgbà tó ń kọ́ yín níwèé, ó gbìyànjú, ó dẹ̀ ṣe dáadáa, ó mọ ohun tó ń kọ́ yín, ṣùgbọ́n èdè ẹnu títí ẹ̀ ó yàtọ̀ sí èdè ẹnu títí yín. Ahọ́n tẹ̀yìn máa fi pe nǹkan yàtọ̀ sí èyí tó máa fi pe nǹkan. Gbogbo nǹkan tí ó bá bẹ̀rẹ̀ pẹ̀lú p àbí tó ní p nínú, f ló máa fi pè. Àwọn nǹkan tó bá ní f tó bá máa pronounce ẹ̀, á pè ní p. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Bàbá ò kì í ṣe father o. Tó bá fẹ́ pe bàbá, bàbá is father.
Father.
Kí ni mo pè é?
Father.
Kí ni mo pè é?
Father.
Yes. Tó bá pe ọ̀rẹ́ ní friend anywhere, odò odò ńlá tí wọ́n máa kọ́ báyìí, tó máa ya etí ẹ sí, tó máa ya imú àtọjú sí ni o. Ọ̀rẹ́ is friend.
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 Èyí tí mo tún wá gbọ́ tí ó tún wá yà mí lẹ́nu díẹ̀ nígbà tí mò ń bọ̀ mẹ́rin tí mò ń gbọ́ tó sọ wípé fífò. Kí ni ìtumọ̀ fífò?
Àwa gbogbo wa báyìí.
Ẹ ṣe ṣe rí, tí a bá fẹ́ pe èèyàn kan, á pè ní one person. Tó bá jẹ́ wípé èèyàn yẹn ti ń di méjì, mẹ́ta, mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn ni wọ́n ń pè ní people.
Kí ni mo pè é? People. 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 So bí ẹ ṣe gbọ́dọ̀ máa pè é ní gbogbo ìgbà òun nìyẹn o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ pàtẹ́wọ́ fún olùkọ́ yín. Now, gẹ́gẹ́ bí gbogbo wa ti jọ mọ̀, assignment tí mo fún yín ní alẹ́ àná, ṣe bí ẹ ti ṣe? Ó yá, ẹ̀kọ́ ẹ máa gbé wálé ẹyọ kọ̀ọ̀kan.
Ẹ lẹ ìyá wa.
Ìyá wa, kí ló dé nú òrùn?
Ẹ kú iṣẹ́ o. Ó jẹ́ ọkọ̀ tó lágbára. Ẹ àhá.
Àìlọ́ àmọ́ sì lọ.
Ẹ bá ẹ ìyá wa, ẹ jọ ṣàkóso ló lọ béèrè.
Ọmọ mi, bó bá ṣe pé ẹ lò ṣẹ́jú kan pínpín ní báyìí ni ẹ bá bá onílọ̀dọ̀ kọ́fà hùn.
Ọlọ́dọ̀ àwọn kọ́fà. Ìyá wa, níbi ìbá bímọ ilé ayé àtọmọ tọ́wọ́n bá ń gba inú igbó báyìí, ìyá pariwo yẹn wá bí ọmọ gidi pé inú igbó ló ń lọ. Ìyá ọmọ yìí, ojú ọ̀rẹ́ kò gbà má gbà inú igbó. Ọmọ tó bá jálẹ̀ tí lápá, ọmọ tó kòkè gbọ́ràn tó jálẹ̀ tí lápá tó ti gbárin sí mọ́ létí ènì gbọ́. Ẹ̀yin abiyamọ, ẹ̀jẹ̀ rẹ̀ kúlẹ̀ báyìí, ẹ̀jẹ̀ fẹ́ pọ́ ọmọ yín fún kú.
Dákun dúró ná, kí n tiẹ̀ ẹ mú mílíkì ò sí èrè alágolo rẹ wá ń sínwín, kí ló kàn?
Ìyá àbẹjọ máa ń lè ẹni sùúrù. Ṣé ń gbọ́? Ṣé yí wọn náà tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ikú ọmọ yẹn là ń kú lọ. Ó dà pé ẹ̀mọ́ bó ṣe ń lọ ń gbòòrò. Àná àwọn òṣìṣẹ́ ẹ pé ògo kọ́lọ́kọ́lọ́ rè. Ògo kọ́lọ́kọ́lọ́ lẹ́ ń wò yìí kí wọn tó wọ body fitted kó tó wá mú fìlà àwọn bàbá mi àbáláyé kó tó wá pẹntigó ẹ̀ ṣẹ́gbọ́n yàtọ̀ sí ìtẹ̀mí lò wáyé. Ṣé ń gbọ́? Àpọ́nlé máa fẹ́ rò fábùkù ẹ̀pọ́n wa lé o káànà lè yẹ yín sí.
Ẹ fi wọ́n lẹ̀ táyà wọ́n dàbí tọ́bí play ludo yìí. Ẹ àti gbọ́tọ̀ yín dáadáa o, agbọ́tọ̀ yín àmọ̀ dáadáa, a gbọ́ pé ọ̀rẹ́ mi máa wojú ẹ, má jẹ́ wojú ẹ̀ yàrá àná òfowó rẹ o ṣáàdọ̀ lẹ́yìn wọ́n nígbà tó fún yín lóyún tán, wọ́n lóṣù 3 lẹ ti gbóyún kúrò ní bàbá ọmọ yìí. Ẹ pàmọ́lẹ̀ tẹ́ ẹ lanu bákàrà tó fàyà yìí, ẹ wọ ẹnu gbogbo ẹ ló kún síwájú kún sẹ́yìn bí ẹran létà wà yìí.
Ẹ wò ìyá wa, ẹ wò ó, ọmọ gbé kalẹ̀ ọ̀rọ̀ ni o, mi ò jẹ́ kọ́mọ̀ bí ó ṣe parí ni.
Àlọ́ kí ni
Ẹ dákun, wíwà níwọ̀n ní.
dáadáa fún sóòrò máa nà fọ́nà.
Ẹ ń gbọ́ ọ̀bọ ọmọ wíwú tọ́tọ́ tó ṣẹ́jú pàkópàkó alábòsí.
Màkè ẹ wò ìyá wa,
Irú ròǹbòrùn ẹ̀ nílé ẹ má fi nǹkan dọ̀bálẹ̀ fún mi. Irú ròǹbòrùn ńgbà tó lọ́n bọ́ ọmọ wí tó wá ṣẹ́jú pàkópàkó nǹkan kó sí ọ lójú ni.
Ṣáwa
ṣé ẹ rí nǹkan tí wọ́n sún mi rèé o. Ó rí àwọn Yorùbá wọn sọ̀rọ̀ sí o. Bá a bá ní agbìyànjú bí wọ́n ṣe jábọ̀ wọn mọ̀ wá o.
Ẹ ṣe ta Haúsá.
Ìjábọ̀ wọn sì ni wọ́n yọ kí wọ́n tó yọ gẹ̀gẹ̀ ni.
ọ̀tẹ̀ máa fọ́ dànù ni.
Àṣké wá sí wípé torí mo kúkú bọlá fún yín bí mo ṣe ń kúnlẹ̀ mo tún bá wọn wí. Ẹ dákun, ṣe ẹ̀dọ̀ lọ́run ni. Àwọn tí wọ́n bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n bá yín tó lọ́mọ iléèwé primary and secondary school ni. Ibi tẹ́mi ó ti bá yín mu yunifásitì ẹ̀ tó fẹ́ gba graduate lèmi ó ti bá yín mu. Ẹ dákun, kí ló ṣe yín ìyá wa tẹ́lẹ̀ ojú bí ẹ ti ń fagbó? Ẹ mọ́ bínú ìyá wa tẹ́jú white and black television ta yóò lò mọ́. Tá ń kó bá yín, tá ń rán yín lọ́jà zùmùrà.
Ha,
Ẹ dákun, tá ń rán yín lọ mọ́sálásí ibi tí wò tí kírun bẹ̀.
ọ̀rọ̀ gbọ́dọ̀.
Ṣé mo rán yín sẹ́ni? Ẹ wá wí tá ẹ wá wí, ẹ wá kún rẹ̀rẹ̀rẹ̀ wá dàbí omi tí wọ́n pa kún gogoro. Tá ń kó bá yín, tá ń rán yín sẹ́. Ẹ wò ó, ṣé gbogbo ẹ pàdé ẹ̀kẹ́ yín bí ètí wọn fi sálá fún èmi ọba yín wá ńlẹ̀ ni. Ẹ dákun, kí lẹ bí? Èmi gbọ́tàn yín, bàbá mẹ́wàá ọmọ kan. Àbí ẹ ṣe ń pé káàkiri kọ́ ni? Tó pé ẹ̀yin gangan bẹ́ẹ̀ bá rọ̀mọ̀ kiri báyìí, wọ́n rọ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe báyìí, wọ́n rọ̀ fún yín. Kò sí ibi tẹ́ ẹ bàjẹ́ dé. Kì í ṣe pé nǹkan ní bẹ́ẹ̀ ń kun yín. Ṣé bí dààmú ayé ní bẹ́ẹ̀ ń kun yín? Nígbà táwọn ọkùnrin kó gbogbo ẹ̀jọ́ ọkùnrin ni bẹ́ẹ̀ ìbádẹ́bẹ̀ wọ́n wá da dọ̀tí inú yín tán.
Omi náà ọ̀rá náà kù.
Wọ́n wá dúró tètè òsì. Ẹ wá kọ́ ẹni tí ọba yín fẹ́. Ẹ̀yin yóò sì yàrá dára pàtìrà ọwọ́ ìyá àbànújẹ́, ìyá burúkú, ọmọ wọlé, ìyá bu ẹ̀kọ́, ìyá òkò bí mímì, ìyá bọ́ ọmọ gbọ́ gbó lọ. Kọ́mọ dàfẹ́ sí yanran bí òrùn aago kan ọ̀sán.
Àṣẹ àṣẹ
Táàní yóò sì. Ìyá wa, ẹ mọ́ bí mo bá sọ tó bá dàbí àṣìṣe mọ́, ẹ̀jẹ̀ bá yín gbómi wọlé ní.
Ẹ kékeré tá ránṣẹ́, tá ránṣẹ́ àwítọ́ ní ìsìn Ọlọ́run bí ẹlòmíì sọ̀rọ̀ tá tó síbi ìjọwọ́ ọjọ́ múlá. Èmi ti rò pé èèyàn ní ọ lára wọn ni. Nígbà mo ti rí ọ lọ́sánlọ́sán, mo ti rò pé wo ó gbádùn tó rójú rẹ tó yàtọ̀ sí tàwọn ẹ̀dá pé bá ń padà dé tí ń bọ̀.
ṣáwa
Ẹ jẹ́ á lọ.
Ẹ wá wí nìṣẹ́
ẹja lọ.
Ìyá wa, ṣe é rí, mo ti wá mọ̀ pé ẹ ti tẹ́.
ẹ nǹkan yóò gbé kan.
Ọ ti tẹ.
Dákẹ́dákẹ́ tẹ́ ẹ wá sojú bí white and black television kà yóò wò mọ́. Ẹ dákun, kí ló mú yín tẹ́ ẹ wá sọra yín di gidi? Ẹ wá ń pàtó bí ẹni tó wà ní ṣọ́ọ̀ṣì àwọn akólólò. Ọmọ bọ́lá fún yín o. Ẹ̀yin yóò sì àjára bùkà yóò bímọ mímí òkú bá lọ́rùn ìyá bọ́lí ọmọ bú ẹkùn ẹ̀yẹ tí ò ní tí ó sáfà. Ẹ wò ó ìyá, tí n bá padà dé, tí n bá bí mi, bí n bá ti dé.
In fact, ọbẹ̀ yẹn dùn, ó dùn ká má parọ́. Ó try gan.
Ẹ ṣeun.
Ó ṣe, mo appreciate. Tẹ máa wo nǹkan máa rò wípé bóyá torí máa ń bá mi sóúnjẹ àbí máa ń bá mi fọṣọ àbí nǹkan kan. Òun kọ́ ni mo ṣe máa ń aláyọ̀ kó máa wá síbi. Ṣó mọ reason tí mo fi like ẹ ṣá? Ó mọ̀. Reason tí mo fi fẹ́ràn ẹ̀ gangan ni wípé nínú gbogbo àwọn ọmọ tí mo máa ń kọ́, mo notice pé ìwọ Ló máa ń kọ́kọ́ grab gbogbo nǹkan tí n bá sọ fún yín. Ṣùgbọ́n àwọn nǹkan míì gan tí máa kọ́ yín tí mo máa rò ó pé ah, kíní yóò ti lè yá àwọn ọmọ yìí lọ́wọ́ kan ti mọ̀ ah, bó ṣe ń ṣe ni kò máa ṣe o. Ṣé ti ẹ̀ ń sìn o? Because ìwé tó rí yẹn, òun náà ló máa ń help ẹ̀dá ní gbogbo ìrìn tí wọ́n fẹ́ rìn láyé yẹn o. Ṣó ti ẹ̀ mi mọ reason tọ́lọ́run wá jẹ́ pé bí lọ́lọ́run dá ẹ sí o, kò yé mi o, because pẹ̀lú bóyá ṣe yìí, ah, ìgboro ló yẹ kí wẹ́ wà.
Ibi orí dání sí la mọ̀ gbé. Ọ ẹ wò, kásàmọ̀ sí dáadáa ńlẹ̀ ayé yìí. Sẹ́rí pé gbogbo ohun tẹ́ ń kọ́ mi ó nípa lára mi, abẹ́ẹ̀rí ni ó mọ tí yàtọ̀.
Òótọ́ ni, òótọ́ ni. Ní tí wọ́n ṣàbà sọ fún ẹ, má gbàgbé, má ṣeré kọjá bó ṣe yẹ, bó ṣe ń ṣe yẹn náà ni kò máa ṣe lọ.
Dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣáà máa ṣe dáadáa ṣá, ó ti ẹ sìn. Ó ga jù ṣẹ́ wa pa, ó ga jù ààrẹ.
Aláwọn pípù yìí ń fẹ́ ra wọn, wọ́n ń fẹ́ ra.
Ari, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin èké Ìbídùn. Ṣé wọn gossip tẹ́ ń ṣe yìí, òun ni ò lè jẹ́ kẹ́ ga. Ó dà pé ṣé yóò ka yín lára. Primary assignment tán fún yín yẹn kò tí ka yín lára. Tẹ́ bá ṣe tó ẹ bá mi lókè bí.
Ẹ̀yin lẹ mọ̀.
Àbòsí àwọn alábòsí.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe ọ̀rọ̀ yìí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, torí tẹ́ ẹ mọ̀ pé báwọn kọ́fà yìí bá kú òun lù, yóò kú ẹ̀yin àti àwọn aráàlú o. Abẹ́ ṣe mú ọ̀rọ̀ ó ti ń lé jù o. Wọ́n láwọn là ń bébí wá bí wọ́n ní ìṣẹ̀lẹ̀ búra yín tó fi di pẹ́ ń dàmí léra yín lórí.
Ṣé wọ́n sọ fún ọ pé àwọn láńbébé tí wọ́n wá bá mi sọ fún ẹ pọ́n gbéjà wá ni àbọ̀ná wá bá mi ṣeré mi mo sọ dìjà? Àwọn tó sọ̀rọ̀ fún ẹ, wọn ò túṣu désàlẹ̀ kòkò fún ọ o. Ṣe lọ́ mórí ọ̀rọ̀ báyìí tó sọ fún ọ tó ẹ bọ́rọ̀ ayé ṣe rí nù. Wọ́n fẹ́ tẹ́lẹ̀ báyìí, wọ́n mọ pàlàpàlàpà ni. Àwọn tó wá lóòótọ́, ṣe ni mo rò pé bóyá bọ́ tiẹ̀ ṣe wá, wọ́n wá kí mi àbọ̀ wá béèrè ọmọ mi bọ́ ṣe ń wá kán sì máa lọ ni. Àmẹ́rìbọ̀ náà wá rà ọmọ ẹran náà padà ń gbẹ́jọ́. Wò mí wò, kò sára táwọn mẹ́tẹ̀ẹ̀ta ò fi mí dá tán. Lọ́ bá bẹ̀rẹ̀ sí ní fèébú ara bú mi. Bí mo ṣe relé ọkọ àkọ́kọ́ tí mo padà tẹ́lẹ̀ kejì, tẹ́lẹ̀ kẹta padà bẹ̀ mí tí mo tún lọ rè bímọ fún, kò sí tí wọn ò kà tán. Lọ́ bá bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n bú mi, wọ́n fi mí wé ṣe ń dé. Ìkan tiẹ̀ wà ń bẹ̀bẹ̀ tó sọ̀rọ̀ tàgó síbi ìjọwọ́jọ́ mu láà. Àbúrò mi, ó dá mi lójú pé tí wọ́n gan bá wà ń bẹ̀ ọ́ bọ́ sọ́lé ọmọ gbárò tán ìdomi lé mi lórí. Tó o bá rí gbogbo aṣọ tí mo wọ̀ báyìí ló dìdàkudà mọ́ ńlá. Jẹ́jẹ́ mi mo sì jókòó. Lóòótọ́ ni mo mọ̀ pé táwọn àgùnbánirọ̀ bá lọ tán, àwọn tá a jọ wà ń lù ní ó kàn, àmọ́ kì í ṣe gbogbo nǹkan ni sùúrù máa yanjú. Ń tó gbé wá bá mi kò dáa, wọ́n sì ní gbàgbọ̀lọ̀, wọn ò gbàgbọ̀lọ̀. Béèyàn bá fìwọ̀ sílọ̀ mi, èmi Adéníkẹ́ Àdùfẹ́, wọn ò ní í gbà á.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ̀gbọ́n mi, sùúrù ẹ̀ mọ̀ pọ̀jù, àfi tí ò bá ní tó ẹnà sùúrù sọ̀rọ̀ yín o.
Ó dára, mo ti gbọ́. Bọ́ bá gbé sùúrù wá níjọ́ bèbí náà ná sùúrù sí.
Bíléwù sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kò fẹ́ yé èmi mọ́ o. Ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o, torí mi ò mọ̀ tó kàn nínú ọ̀rọ̀ Òṣàfúntọ́ àti Kọ̀pánìyì. Ó sì mọ́rọ̀ ọlọ́rọ̀, ó sì gbé lórí bí ẹni pé nǹkan míì wà ń bẹ̀. Dákun, kí ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan? A sì ti bi tó jẹ́ tiwa, ó ní kò sí nǹkan kan láàrin òun àti Kọ̀pánìyì. Dákun, kí wàá ní tiẹ̀ tó fẹ́ kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀?
Ṣé bó ṣe ń sọ̀rọ̀ inú sì ń bí mi.
Kí n tèmi?
Bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀ wọ́n ní igi ogoro má gún mi lójú, àtòkèrè báyìí la ti ń wò. Jọ̀mọ́ bínú o, tí Kọpáníyì tó bá wá fún ọ̀rẹ́ wa lóyún tó sá lọ, ibo ni kó gbóyún gbà? Ẹ bẹ́ẹ̀ ni wọ́n sì ní fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí kí sọ̀rọ̀ èèyàn tí ó jẹ́. Tójú bá wá ti ọ̀rẹ́ wa, ta lójú òtì wá wa gangan báyìí là lójú tì.
Àmọ́ síbẹ̀síbẹ̀ sùúrù láṣẹ o, torí èmi ń bọ̀ sọ́nì sí òun wọ́n ní wọ́n òun wọ́n ní wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkúrú pẹ̀lẹ́ tí ká rọra sọ̀rọ̀ yìí kó mọ́ di pé ara ẹrù ẹlẹ́rù àfàtiwà dání, torí bó bá yá ní ìsìn Òṣàfún tó padà sọ fún wa pé kí ló kàn wá mẹ́ sábà láàfẹ́ ni.
Ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n torí tó bá ti ń tọ́ka sí nínú abúlé wa yìí, wọ́n ò mọ̀ dárúkọ wa mọ́. Èmi ò lè gbà kí Kọpáníyì fẹ́ ọ̀rẹ́ wa, n ò lè gbà.
Ọ̀rọ̀ rẹ ti yé mi.
Ẹ jábọ̀ sọ tọrọ mi tọrọ wà.
Ìwọ gan fẹ́ fẹ́ Kọ̀pánìyì. Ọ̀rọ̀ rẹ ti yé mi.
Èmi níbi tákànmú mi wà.
Ẹ jọ, ọ̀rọ̀ yín yìí àfi sùúrù o, but kí nìkan tí mo kàn máa sọ fún yín lélẹ̀, ẹ gbìyànjú láti gbà mí gbọ́. Mi ì lè parọ́ fún yín, èmi ò fẹ́ ọmọbìnrin tá à ń sọ yìí o. Mi ò fẹ́ ọmọbìnrin tá à ń sọ yìí rárá rárá àti rárá. Ẹ jọ, kí ló fẹ́ fà á nígbà tó ní ká wá kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tí màá máa pe ọmọ yẹn sí kọ̀rọ̀, tí màá máa bá gbogbo ẹni tó bá ń ṣe irú ẹ̀wọ̀n níbẹ̀rù Ọlọ́run ni ìyà ọjọ́ ọ̀la rẹ̀ ni wọ́n ń pèsè orí ara wọn.
Bí àyè ò bá jẹ wọ́n máa jẹ àwọn ọmọ táwọn fúnra wọn bí. So ẹ jọ̀ọ́ tó lọ, ẹ believe me, mi ò fẹ́ o, àwọn ẹ lè ṣe well.
So ní now òun claim wípé ìwà àtọmọ yẹn ẹ̀ fẹ́ra. Ó ń gbóúnjẹ wá fún ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó ń bá ẹ fọṣọ ẹ. Ẹ wà nínú ilé yìí for over 3, 4, 5, 6 hours. Ó dẹ̀ ń claim pé ò fẹ́.
Wàhálà yín pọ̀. Èèyàn ń sọ fún yín pé òun ò fẹ́, ẹ̀dẹ̀ tún ṣì ń lọ ní. Ṣé kò sọ nǹkan tí ò ṣe?
Obìnrin ni wọ, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ ọkùnrin ni kò lè yí ẹ.
Ok, ẹ̀yin ọkùnrin àti gbọ́, mi ò fẹ́, mo sọ̀rọ̀ gan, ẹ believe me, ẹ bá máa believe me, mi ò ṣe kí ni, mi ò fẹ́. Ẹ ti gbà. Ojú ṣe àṣẹ ẹ ti gbà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní tó kúrò lọ. Alpha. Ká lọ sọ́dọ̀ ká wá jẹjọ.
Ẹ fi bọ̀bọ́ yìí lọ́rùn lẹ̀. Ó lóun ò fẹ́, ẹ fi lẹ̀. Oníkálukú ló lórúkọ bàbá ẹ̀ náà.
Torí tọ́mọ bá máa dáhùn.
Àṣẹ sọ lórúkọ. Wọn lè pe ní ìbọn pè mí.
Àbí mi kú jẹ́ níyì.
Tó bá dé kó kọ̀ ọ̀sẹ̀ tán, gbogbo yín náà lè máa fara gbá.
Ọ bàbá ti fara gbá ní fọ́ ni.
Yorùbá ní tí Gàmbàrí bá pa Fúlàní kò lẹ́jọ́ nínú, àbí?
Ọmọ ìyá làwọn
Ọmọ ìyá ni gbogbo yín.
Kí ni tiwọn ẹ? Ìsìn wọn mọ̀ pé Haúsá òjì ó fọ́.
Ẹ gbígbùn tó ṣàfihàn tọ́wọ́ ojú tèmi tó dáwọ́ kọfà kó wó ojú mi kó sọ̀rọ̀ sí mi fàlàfàlà kó fẹ̀yìn mi gbólẹ̀ kẹ́jẹ̀ máa yọ̀ ń bẹ̀ kó ṣàfihàn tọ́ tó dáwọ́ kọfà. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, wọ́n jẹ́ bí ọba lẹ́yìn ní mọ̀sán ẹ̀yìn mú kíkan mo jẹ̀ ní mọ̀sán mo gbọ́dọ̀ mú kíkan.
O ti fẹ́ mú kíkan.
Ìyọ́.
Ẹ dákẹ́, wo jẹ́ ìsọ̀ kankan fún ọ. Sọ rí àwọn kọfà yìí, ìyẹn ìwúrọ̀ wọn kò gbá rúnrún o. Tá a bá rún bí orí wọn ò ní pé tó mo ta fẹ́ ṣe báyìí. Èmi ò bọ̀ sọ fún àwọn ọmọ wọn wà wọgbó lọ. Káwa tàbí ká lọ sọ́dọ̀ ya ayọ̀ tí ń ta pankẹ́rẹ́ àlàpankẹ́rẹ́ tó pọ̀, káwa lọ sí bá àwọn kọfà yìí ní. Ànàmórílégbó, ànàmórílégbó ó sì mọ̀ gba fẹ́ǹsì lé wọn ẹ̀ sá lọ. Wo wọn kí àwọn fìyàwó rẹ̀ wọn láyéláyé kọ́fà kan tó wá lu ìmọ̀.
Kò ní wẹ́ẹ̀tì.
Àmín.
Kò ní pa ẹ́.
Ẹ wọ̀ kan. Ṣe rí ibi tẹ́ wò yẹn, aṣọ ẹ̀wọ̀n tẹ́ wò lọ́kàn ẹ̀ kò ní tọ́ sí wa o.
Àṣẹ.
Afẹnukọ́fà.
Ẹ má gbìyànjú ẹ̀ wò, ẹ má ṣe kí ni, ẹ má gbìyànjú ẹ̀ wò, ẹ má hesitate àbí hesitated. Ṣé àwọn pé láàárín ọ̀sẹ̀ 12 èmi fúnra mi kẹ́ mẹ́ gbìyànjú, mo lọ sí ìlú Èkó, mo ti la blended, mo ti ní àwọn expenses kankan.
Ẹ wò má tẹ̀ má sọ ìbò tó wà lẹ̀ ẹ tó wà lẹ̀ kò ṣe ìbò.
Ẹ ṣé ó bí ọ̀rọ̀ expenses tí mo sọ fún yín tí mo la kó wá sí ìlú yìí ni pé tẹ bá gbìyànjú, tẹ bá ń gbọ́ ẹran ọba ọba ní í ṣe, ajá ọba ọba ní í ṣe, áyàn lé ọba ọba ní í ṣe o. Tẹ bá gbìyànjú láti lọ fọwọ́ kan àwọn kọ́pà tẹ̀ ń wò yẹn, ìjọba lẹ́nu ẹni tó bá dẹ̀ gba ṣoṣo lójú onítàn máa rí ìjà ṣoṣo o. Kọ́ máa lọ di wípé a máa di ẹni tó yẹ pé àní lè fi orí lé ibùsùn tó máa họ́dà àwọn matalian barrack sójà èmi kan wá bọ́ sábúlé.
Ṣé ẹnu kọ́fà tẹ́gùn èwo ló jẹ́ tó wà kókó jù? Bí ọba ní egun á gbẹ́bọ, tí ọba ní kọ́fà kò lè gbẹ́bọ.
Adàfún ẹ ọ̀rọ̀ lẹ́bìrì o, ẹ̀yin dẹ̀ fẹ́ di ọ̀rọ̀ gbọ́, òun lè má gbọ́. Ṣe rí egún tí kò sọ̀rọ̀ yẹn tó ń gbọ́ egún tó wọ̀ yẹn tó bá ń gbọ́ màá nà ẹ́ láì fọwọ́ kàn ẹ́. Àwọn eléégún ló ń jẹ́ bẹ́ẹ̀ o, spiritually ni o. Àmọ́ ṣe rí gọ́ọ̀mẹ̀ntì tẹ̀ ń wò yẹn, ìjọba múni mọ́ ògùn. Ànàmọ́kọ́mọ́lọ́mọ́ bú sẹ́kún, ìjọba dẹ̀ máa báyàn wí báyìí, kẹ́ máa báyàn wí báyìí, ìyẹ́ kẹ́ máa kọ́ lugbó, bàbá kẹ́ máa kọ́ lugbó. Ẹ jọ o, mi ò ní fẹ́ kí ọ̀yẹ́ mo mọ ẹ̀ tẹ́ bá wà American film ẹ̀ máa bó ṣe ń bọ̀.
Ó ti tó mọ̀ buyọ̀já ayé ìgbà wo nìyẹn? End of cover láwa yìí. Tipẹ́tipẹ́ lọ́lọ́pàá ò ti wúlò mọ́. Ọlọ́pàá tó máa fi iṣẹ́ tó yẹ kó ṣe sílẹ̀ tó máa túṣẹ́ tí ò yẹ kó kàn wọ́n. Wọ́n á yẹ ká tú mọ́tò wò, wọ́n á máa gba múrí kọ̀ọ̀kan lójú títì. Àjọ òní ọlọ́pàá wo ló níyì mọ́? Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gan wọn ní wéèsì rárá mọ́. End of Nàìjíríà orí ibẹ̀ ládúró sí. Sórí tàbí tá a dé yìí, kọ́ mọ kúkú yàdé yìí ni. Ẹni tó máa kú máa kú, ẹni tí ó yè ó yè òbí gbowó léèrè ni. Ọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ pariwo kò tiẹ̀ ní kéèsì kò ní kankan nú. Ṣé pé kọ́fà ò ní jìyà yìí, wọ́n ń fọ́rẹ́ àlórí ni o. Wọ́n á jẹ wọ́n á mú yàdélé bàbá wọn. Pápá ìkọ́ màmá wa lu ìmọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, àmọ́ tó ti ní ọlọ́pàá. Ó tẹ̀mí débàdàn ni. Lọ́wọ́ nǹkan tó ń ṣe fọ́ ọlọ́pàá. Sọ́jà gan mórí légbó ni. Ọ̀rẹ́ mi, wo ẹ̀yin ni mo wà o. Èmi lọ́lọ́run rẹ báyìí o. Tó o bá ti mi sí lọ́lọ́run rẹ o. Ṣọ́ra àwọn tó ń wo yìí, àwọn ọ̀rẹ́ afẹ́ni lásán bàjẹ́ lásán ni. Káyìndì kọ́fà tó lè pè nìyẹn. Ọ̀rọ̀ lẹ̀.
Ohun tèmi tẹ̀ fẹ́ ni pé tó bá ti kọ́ ìgbà yẹn bọ̀, ìyẹn pankẹ́rẹ́ tó sọ yìí kó yà wálé rí.
Ẹ̀ á fi lé tiwọn lẹ̀.
Sórí wọ́n tiẹ̀ ó lọ nìyẹn.
O ti dọ́rẹ̀ rẹ̀ mọ̀ ní sí. Àti déèyàn gidi.
Ikú ò ní pẹ́ fún mi.
Kò sí wàhálà.
Ikú ò ní pẹ́ fún mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ sà, ṣe rí tí n bá sọ wípé ọ̀rọ̀ yìí ò jẹ́ ìyàlẹ́nu fún èmi fúnra mi, irọ́ ńlá ni mo pa ọ́. Because bí àwọn èèyàn ṣe ń rí ọ̀rọ̀ èmi àti ọmọ yìí, ó ń ya èmi fúnra mi lẹ́nu pé ah, ṣé ó ti ń jọ pé mi àti ẹ̀ ń fẹ́ra ni? Mi ò fẹ́.
Ọmọ tá à ń sọ yìí, ọmọ tó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀ gidi ni. Nǹkan tó jẹ́ kí mi fẹ́ràn ẹ̀ nìyẹn. Gbogbo nǹkan tí n bá ń kọ́ ọ báyìí kò kí n pẹ́ tó ń fi mọ̀. Lóòótọ́ ló máa ń bá mi fọṣọ gbà míì, wá bá mi ṣe oúnjẹ. Èmi ò dẹ̀ sọ pé dandan kó ṣe, fúnra rẹ̀ ló máa ń willingly ṣe. So mi ò fẹ́ sà lẹ́jọ́ tó lọ́lọ́run, mi ò fẹ́ rárá o, èmi mi fẹ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kọ́pà kọ́pà, ọmọ tá à ń wí yìí, Òṣàfúntọ́ yìí, òun lójú tá à ń wò nílùú wa yìí o. Ọmọ tá à ń wí yìí, òun ló máa ń nawọ́ sóòṣà lọ́dọọdún tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Tó bá wá jẹ́ pé ìkan bá ti wà láàárín ẹ̀yin méjèèjì, jẹ́ ká gbọ́. Ṣùgbọ́n tí nǹkan kan ò bá tì sí láàárín ẹ̀yin méjèèjì, kó jẹ́ ká mọ̀, torí pé kokoko báyìí òun làárọ̀ fàdí tí o. Tá a bá rí pé nǹkan bá ti wà láàárín, kò tètè jẹ́ ká mọ̀, torí ó ní ohun tá a máa ṣe sí o.
Mi ò lè parọ́ fún yín mà, dáàdì, mi ò lè parọ́ fún yín. Ọlọ́run wà láàárín wa, orí mi, mi ò fẹ́ ọmọ yìí. Ẹ lè bí òun fúnra rẹ̀ náà, kò kí ṣọmọdé.
A ti gbọ́ ohun tó sọ pé nǹkan kan ò sí láàárín yín. Má jẹ́ kí nǹkan kan kó wà láàárín yín o. Gbogbo ẹrù lóyìí orí ọmọ tá à ń sọ yìí ló wà. O sì ní forí gbẹ́rù burúkú o.
Àṣẹ.
Ẹ o wá sí ìrú ìlú nílẹ̀ yìí ni o ò ní forí kòkó kúkó.
Àṣẹ o.
Ọ̀rọ̀ mi ò jù bá lọ. Ẹ ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan. Máa fi ṣe ẹ ṣe gan ma.
Lóòótọ́ ni ẹ̀kọ́ dá, ẹ̀kọ́ ṣe pàtàkì. Ṣe bẹ́ẹ̀ rí mi náà báyìí? Ìgbà tí mo kẹ́kọ̀ọ́, òun lèmi náà gba ìwé ẹ̀rí ni mo débi tí mo dé yìí. Ẹ má get me wrong o, ẹ má ṣì mí gbọ́ rárá rárá. Mi ò sọ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe ò dáa o. Gbogbo wa la mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ òun ni iṣẹ́ ilẹ̀ wa. Mi ò ní kẹ́ má ṣiṣẹ́ o. Nǹkan tí mo kàn fẹ́ gbìyànjú àti sọ fún yín kó yé yín ni wípé ó dáa kéèyàn ní ẹ̀kọ́. Ẹ̀yin náà máa wo ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ mi. Kò síbi tí mi ò ti lè fi ṣiṣẹ́. Gbogbo ibi ni mo ti lè fi ṣiṣẹ́. Kódà tó bá rí mi báyìí, wọ́n máa tẹ́wọ́ gbà mí ni. Ẹ wá sọ fún mi, tó bá jẹ́ pé ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ tó tún wà lọ́wọ́ yín, ṣé mo pé kò síbi tẹ́ máa dé tí wọn ò ti ní tẹ́wọ́ gbà yín?
Lóòótọ́ ni.
Ìwọ, mo gbọ́n pé wọ́n ń fẹ́ kan nínú àwọn agùnbánirọ̀ wa.
Agùnbánirọ̀? Èmi? Irọ́ o.
Ó dáa, tó bá jẹ́ wípé o ò fẹ́ kankan nínú àwọn agùnbánirọ̀ wa, má fẹ́ wọn o, torí pé ibi téèyàn bá ń lọ lèèyàn máa ń kọjú mọ́, kéèyàn má bàa ṣìnà. Ẹ̀kọ́ ṣe kí ni? Ó ṣe pàtàkì. Ó ṣe kí ni?
Ó ṣe pàtàkì.
Ǹjẹ́ ẹ rí ẹ̀kọ́ kọ́ nínú gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀?
Bẹ́ẹ̀ni.
Òṣì ní network tó wà ládùúgbò yọ̀ náà.
Ẹ ṣé mo ẹ̀ṣẹ̀ sọ fún ẹ pé network bíbá yóò dáa? Tó bá ní important things láti ṣe, wàá lọ sókè báyìí, ibẹ̀ ni network báyìí. Tó bá ti rí mi pé mo ti lọ sọ́nà báyìí, mo lọ browse, ibẹ̀ nìkan ni network wà ní ibẹ̀.
So are you telling me na pé bí Nàìjíríà ṣe wà òkè tó yín sìn? No, mo need láti move ahead kí tó ti pé máa chat, máa ṣe anything. Pẹ̀lú bí Nàìjíríà ṣe rí.
O ò ní choice.
Oh my God.
Ní nǹkan tó bá fẹ́ ṣe tó bá wà important.
Mo wà báyìí, ṣó ti yá ni? Yá gbé, wọ́n ti ń lọ nìyẹn.
Tẹ́ ẹ bá lọ lásán, tẹ́ ẹ bá lọ, òkà burúkú ni màá nà ogbó yín bẹ́ẹ̀ sí wa yìí. Tẹ́ ẹ máa gùn tọ̀tọ̀ kẹ́ tó jáde láyé. Ìkànṣe yín, ẹ̀bọ́n ṣe rí, ẹ̀bọ́n yẹn lánàá lẹ́gbàá àǹkàrà tó ti yá. Ẹ wo bí ta ló jẹ́ kọfà níyì ní gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Kọfà níyì.
Hold on. Is it copper? Ṣé copper ló ń sọ ni àbí èwo ló ń pè ní? Copper ló ń pè báyìí.
Ẹ wo bí ẹ àrẹ ìjẹ̀fà ara yín, kọfà níyì ó lè mí wá.
Oh, kọpa níyì. Kọpa níyì. Ṣé kò sí?
Ẹ ò ṣí kó yẹ yorùbá yorùbá ń sìn tí ò kọ́ fújì mọ̀, jẹ́ kó rí ẹ pé àbọ̀ nǹkan lọ́wọ́ ṣe rògbòn sàṣàrà òsì bí ẹ̀tọ́ fi ṣe búrọ̀sì aláàgọ́ yìí. Jẹ́ ìsàlàyé fún ọ fáìn bọ̀ inú wọn, ó yẹ kó rí tí ó lè pè. Sọ fún kọpa níyàbí kọfà ní wẹ́lẹ̀ fàtẹ́ríkẹ́ ẹ̀ pè, jẹ́ ìsàlàyé fún ọ, ó gbọ́ ìyàwó lọ́wọ́ rẹ̀ ni.
Èyí ò ṣàfùtán.
Bẹ́ẹ̀ ni.
Òṣàfùtán tọrọ tèmi nìkan ṣó.
Ló wá gbà.
Ìwà náà fẹ́ gbà.
Kọ̀ wá rí kankan tí ó tiẹ̀ wá fẹ́ nù ràn dẹ̀ràndẹ̀n ó ní o lásán yín ò pé yìí o. Wọ́n lẹ̀ wá sí rúùlù ìwọ gba fìlà àwọn eléyìí ẹ̀rọ òun òrìṣòkòtò wọ̀ wọ́n eléyìí sùkúrú lẹ́sẹ̀ rẹ̀ sákun ṣé kọ́fà lọ́wọ́ sí àbọ̀ wá sasẹ́wó. Owó ti dáadáa ẹ ò rí kó kọ́fà eléyìí ṣe ọwọ́ àwọn òbí sùn èyí fi jẹ súyà.
Má bìí ara kọ́fà náà nìkan.
Eléyìí ló jẹ́ kọ́fà èyí tí à ń jẹ́nu wọn bẹ́ẹ̀ ló.
Ó ti tó jáde kó tó kó pariwo.
Àbóyè burú ni ó
Kí ló dé tẹ̀ ń bá wọn fà wọ́n lẹ́yìn pé ìjọba làwọn eléyìí.
Ṣẹ̀mí ò sófin àti ni wọ́n wá ṣẹ̀yìn, ẹ gbọ́dọ̀ lọ sọ́dọ̀ baálẹ̀ kẹ́ lọ fẹjọ́ wọn sùn.
Ẹ
Bẹ́ẹ̀ni sàn, ọ̀pọ̀ kan yà òsì àti omi ẹkún orí yín dàrú. Ẹ wò ó, ẹ jẹ́ ara yín létí, orí yìí ti burú wọn tóbi yín o. Sọ orí wọ tó o pa ogun ẹ̀kọ́ tó dàbí ẹ̀kọ́ tí ń jọ lójú. Sọ ọ̀rọ̀ ọ̀lẹ́rẹ́ tí wọ́n fi túkọ̀ wò ń lẹ̀ ìtẹ́ ìbànújẹ́ lọ́ba lọ. Wọ́n gbọ́ ìwọ tó rò wóra sọ tó ọjà ń sòkòtò ẹsẹ̀ kí ìpín kọ́kọ́rọ́ lè bá yẹ yín wọ́run eléyìí.
Ṣé wàá jẹ́ wà ní kọ́pà?
Orí bí ẹran tí ń gbàgbé Èjìká wèrè kò ní nǹkan kan sórí àwọn fífọ sọ wẹsẹ̀ ṣòkòtò wèrè ṣe funfun.
Ṣé wàá ní kọ́pà?
Kí ẹ wá jẹ́ ìtọ́jú yín dáadáa àti wá onísùnkúlẹ̀sì olórí àwọn aṣẹ́wó ilẹ̀ yìí. Ẹgbẹ́rún sọ wà lù wá ní ẹ fẹ́ sọ fún kọfà ní ìgbà tó bá padà dé. Tó bá tún bíyà rẹ̀ dá. Tó bá bíyà yín dá. Tó bá kẹ́nìkan ẹjọ́ rí yín ó pẹ́ lẹ́nu gbẹ̀ tí bá fún wọn gbanu àtọkùnrin yóò jáde lẹ́nu rẹ̀ ni. Sórí tó bá bí yín dá kí n kúrin lọ́dọ̀ rẹ̀ mọ́.
Kọjá ìjọba ẹ̀dọ̀ wà ní.
Ọ̀rọ̀ mẹ́ta.
Ìjọba ẹ̀dọ̀ wà ní.
Tọ́mọ kọlẹ̀. Tọ́mọ kọlẹ̀ kiri yóò lé ṣiṣẹ́ láyé. Ẹ kàn ṣe kọ́fọ́ dànù. Ẹ ṣe kọ́fọ́
Ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé eré yìí tí èyí tí rí àárín wọn yìí, ó ti yàwé láti bí 20 ọdún sẹ́yìn, ó yẹ̀ṣẹ̀ ń rọ̀ wá díẹ̀ díẹ̀ o. Ṣé ẹ kó gan ẹ kó gan ó.
Ẹ wò, ẹ má dá wọn lóhùn o. Báwa ṣe ń rí nínú ìlú wa, inú wa ń dùn. Ẹ má dá wọn lóhùn o, eléyìí ibú ni wọn o.
Ẹ má bàa ṣe, ẹ má bínú.
Ẹ ṣeun.
Ẹ má bínú kẹtọ.
Ẹ̀yin ní làákàyè tí.
Òyìnbó òyìnbó òyìnbó.
Òyìnbó náà bí wọ́n.
Ó dàbọ̀.
Ok, ó dàbọ̀.
Ẹ má jẹ́ kí àfọ̀rọ̀lẹ́sọ̀rọ̀ torí a ti ń gbọ́ ilé yìí tó máa rí níyì tí ò bá sí nǹkan láàrin wọn àti Ọ̀ṣunfúntọ́, what they call her, yín sọ́ọ̀tì yóò ní máa kàn wá náà.
Bọ̀ ní ìtò sọ̀rọ̀ pa yìí, sórí ọmọ Ọ̀ṣun àti kò ṣun kò fún tọ́ mi mọ orúkọ tó fẹ́ pè gẹ́yìn náà, kò tí nǹkan tó ṣẹlẹ̀ tó bá pè ní ìwọ̀n náà wọn kò fẹ́ bá sọ̀rọ̀ ní yóò lè gbọ́ sí ẹlẹ́nu. Then kí ló wá ní ká máa pè fún ṣé ká fún ní bìtì ni.
Excuse, excuse. Ṣe rí gbogbo yìí tẹ̀ ṣe ń sọ yẹn ń guess. With the look of things, Níyì àti Ọ̀ṣunfúntọ́ àbí kí ló kú, whatever, wọ́n fẹ́ra wọn. Yes, nǹkan tó kàn ń dùn mí, tó ń dùn mí, òun ni pé èèyàn kan, Níyì nìkan ló ṣe nǹkan. Gbogbo wa ni wọ́n wá embarrass. Ẹ wo irú embarrassment àwọn tí tó ń rùn yẹn, ó pé embarrass wa. Ẹ wo, mi ò ní anything láti sọ o. Nǹkan tí mo máa sọ ni pé ẹ lọ bára yín sọ̀rọ̀, àgàgà yín ọkùnrin, ẹ lọ bára yín sọ̀rọ̀ o. Ṣé ti gbọ́?
Sorry o, ó ló ń rùn ìgbà tó wà bí lẹ́ẹ̀kan ó lè sọ̀rọ̀ o, òun sá sẹ́yìn ó ti wá délẹ̀ ẹ̀sìn oní ẹ̀yin ọkùnrin lọ bá sọ̀rọ̀ o.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má worry, ẹ jẹ́ kó dé, má bá ẹ ṣàmọ̀pọ̀ rẹ̀ mo ṣọ̀pù máa jẹ́wọ́ cause gbogbo harassment yìí ti pọ̀ jù, àmì ò dẹ̀ lè bí ẹ jù, má bá sọ̀rọ̀ ṣe gbọ́.
Ọ̀rẹ́ ẹ ni bọ́ ò lè fèsì ẹ̀ sìgbà tó wà níbí.
Ẹ wo ẹ̀yin guys, ẹ jẹ́ ká máa lọ, ẹ má yẹ pé anybody lè wà.
Ẹ ṣàbàrà yín sọ̀rọ̀, gbogbo eléyìí ti sú mi.
Ṣé nípa ti agùnbánirọ̀, àwọn ò mọ nǹkan kan pa rẹ̀. Bí ṣe máa ń dágbére fún yín pé òun lọ ọ̀dọ̀ agùnbánirọ̀, bẹ́ẹ̀ náà ni ṣe ń sọ fáwọn náà pé òun lọ sí ọ̀dọ̀ agùnbánirọ̀. Àjọ lọ o, kò sí táwa lọ sí lọ́dọ̀ agùnbánirọ̀. Àwa sì ti bí lèrè pé ṣé ìwé ló ń lọ kọ́ lọ́dọ̀ agùnbánirọ̀ ni àbí ó ní nǹkan míì tí ó ń lọ sí pé ìgbà tó sì ti jẹ́wọ́ fún wa.
Ẹ wò dáre mú yìí, àwọn ní kẹ́ ẹ bí torí wọ́n jọ ń pa, wọ́n jọ ń kún àwọn. Èmi láti ilẹ̀ fẹ̀kàntẹ́lẹ̀ ń ò fọwọ́ sí ọ̀rọ̀ òun àti ọ̀rọ̀ àwọn kọ́fà, ṣùgbọ́n ìwọ ẹ̀yìn ẹ̀ ló wà bíi pé ẹ wo kò fi inú hàn wá o, àwa ò mọ kankan pa.
Ẹ dúró ná, ẹ dákun, ẹ dúró, ẹ farabalẹ̀. Mi bí wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta lọ. Síbẹ̀ ṣe tún jẹ́ òrìn tẹ́ ẹ jọ jákẹ́gbẹ́ ara yín, ẹ̀ finú hanra yín. Obìnrin sóbìnrin. Wo ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Àmọ́ láti ṣe èmi ni ó mà ti ṣe ara ẹ̀. Mi bẹ́ẹ̀ yìí ò lè bá sọ̀rọ̀ àbí ẹ sì lè bá sọ kò gbọ́. Ńgbà tó tún ṣe ní ìsìn, ọtún fi àtàǹpà àpò fi ń júwe ẹnìkejì yín. Ẹ ọ̀rẹ́ mẹ́ta náà tẹ́lẹ̀ sọ̀rọ̀ ó ṣe. Àmọ́ ẹ mọ́ ṣe ìyọnu. Mẹ́bẹ́ mi mo bímọ mi, mo mọ̀ tí ń ṣe.
Ẹ ti ń bínú, kò rí bẹ́ẹ̀. Ẹ wo, kẹ́ lè mọ̀ wípé àwọn ọmọ kankan ń pa rẹ̀. Ó yẹ ká jọ lọ síbì kan ni àbí? Ṣé bóun la wá wá fún àwọn ọmọ kankan pa ẹ̀.
Àmọ́ ibi tẹ́ ẹjọ́ ń lọ, ẹjọ́ sọ ni pé ẹjọ́ ń lọ. Talágùnbánirọ̀ wọn kọ́fà ẹ̀yin ò mọ̀.
Àmọ́
Kódà.
Fine. That is very, very good. In fact, ẹnu ẹ̀ ní la ti ń bọ̀ nsìn. Àrípò sí ní ìlànà kalẹ̀ wẹ̀ ní joint tó ti máa ń ṣe fàájì. Wo báyìí báyìí sí, ìgboro ti dàrú lórí ọ̀rọ̀ ẹ̀. Yes, ìgboro ti dàrú lórí ọ̀rọ̀ ẹ̀. Torí ọmọ òòṣà bí òṣì kan fún tọ́ tẹ̀jọ́ ń tẹ̀lé ra yín kiri.
It is high time you let this girl, okay? Just let her be.
Ìgboro dàrú nítorí mi.
Yes.
As in, me you understand.
Wọ́n sọ káàkiri wípé táwọn kọ́ bàbá ti wá síbí báyìí, wọ́n máa ń fún ọmọ lóyún, wọ́n máa sá lọ, ọmọ àlè pọ̀ káàkiri ìlú. Àwọn kọ́pà tó lóyún wọn ò gbóyún.
Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú yẹn? Kí wàá nìyẹn fi kan èmi? Tí kọ́pà ò bá gbóyún, kí nìyẹn fi kan èmi?
No be our Fulani be this, wallahi. Our Fulani before we left home say mo go find Niyi, eh? Mo we beat am. Make you know say the thing wey I dey do I no good, wallahi.
Beat am báwo? Kí ló ṣe fún yín tẹ́ fi fẹ́ beat am? Ah, kò yé mi o.
Ó máa ń fọ́ ní gan. Wẹ́wẹ́wẹ́ bọ́rọ̀ ṣe yé wọ̀ sí nìyẹn náà mi tẹ̀rí wọ̀. Ṣé wàá rẹ̀yìn tẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa? Ẹ jọ, ọmọ ọwọ́ lèmi ni tẹ́ sọ pé ẹ plan yìí ní pé kẹ́ wá lù mí lù mí, as in how? Mi you understand o.
Ẹ kà ṣe sùúrù tó ti yẹ yín sẹ, ẹ kà ṣe sùúrù, but ní ìwọ náà wò náà, harassment ti pọ̀ jù nínú ìlú. Tábàrin sí ibà, wọ́n máa ní pé ẹ àwọn corper tí wọ́n ń kọ́ harass àwọn, it's bad.
Ẹ gbọ́ mi dáadáa, nǹkan tí ò yẹ yín lélẹ̀. Ṣẹ́dẹ̀ mi tẹ̀ ń wò yìí, èmi ti sọ fún yín láti ilẹ̀, tó bá wù yín láti gbà mí gbọ́, ẹ gbà mí gbọ́, tẹ́ bá dé gbà mí gbọ́, ẹ̀yin lẹ́mọ̀. Mo ní mi ò fẹ́ ọmọ tá à ń sọ yìí sẹ́ẹ̀, mi ò fẹ́ ọmọ tá à ń sọ yìí náà. Even baálẹ̀ fúnra rárá wọn, wọ́n mọ̀ sí nǹkan tí mo sọ. Àwọn fúnra wọn ti pè mí, mo ti ṣàlàyé ara mi fún wọn. Baálẹ̀ jẹ́ kí n mọ̀ pé tí n bá ti mọ̀ pé mi ò fẹ́, kí n máa gán sọ̀hún tèmi, àwọn wà lẹ́yìn mi. So kí wàá ní títí yín? Ah, èmi ò fẹ́ o, mi ò fẹ́, mo dẹ̀ ti sọ fún yín o, òun nìyẹn o.
Now, kí ló wọ́n fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ ìmọ̀ ni wọ́n sọ. Àwọn náà dẹ̀ fẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́, disengage from her.
Mo ti gbọ́ yín, ọ̀rọ̀ yín yé mi.
Now, ẹ̀yin guys, kí la fẹ́ ṣe sí gbogbo harassment táwọn people yìí fún wa báyìí sìn?
Nǹkan tó bá wọn yìí kẹ́ ṣe sí, ìwọ ló máa mọ̀ wípé ìwọ ò bá ọmọ kankan ní àjọṣepọ̀, ìwọ ò date ọmọ kankan. Tó bá harass ẹ, sọ fún wọn pé wrong allegation náà fún ẹ, so that's it. Ah, ẹ wo, mi ìráyè gbogbo ẹjọ́ yìí o, mi ìráyè gbogbo ẹjọ́ yìí o, mo dẹ̀ pọ́n yín lé gan. Kí ni mo dúró ṣe gan àfààní.
Ṣé òun tó máa ṣe níyì yẹn?
Níyì.
Kò sígbà tá à ní padà lọ bọ̀bọ̀ yìí.
Níyì, kí ló dé tó fi yánlẹ̀ ilé tó ń da ọkà láàmú kiri? Ọmọ olóòórùn yẹn, ọmọ tó ní body odor. Ah! Ọmọ yẹn lásán tó bá débí báyìí, mo máa ń fọwọ́ bomú ni. Mo ń fojú sọ, mo ń fi gbogbo ara sọ fún ẹ, ó rí gbogbo pákéjì yìí ni. Ah ah, ó ga ọ. Látìgbà tí mo ti débí báyìí, kò tí ì sí anybody tó fọwọ́ kàn mí. Mo tẹ̀ ní pé ìwọ ló máa.
I'm sorry o, má bínú kan tí mo fẹ́ sọ. Tí n bá sọ pé mi understand ẹ, wàá rò pé bóyá mo kàn ń jábọ́ lásán ni. Kò yé mi kan tó ń sọ. Gbogbo packaging kan tó ti package kìíní kan mo fi yán sílẹ̀ nílé, mo wá ń dọ̀kà láàmú ń ta. Kò yé mi nǹkan tó ń try láti sọ, mi mọ àbí ìwọ mọ nǹkan tó ń sọ.
Actually, me, mo understand. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àjọ ọmọ èmi àti ẹ̀ àtijọ́ sọ, ó lóun like ẹ̀, wọ́n ní bọ̀tò òun mọ̀ bóun ṣe lè wá bá ẹ kóun express the feelings òun sí ẹ. That's just the reason why tó ní kí n dẹ̀ tẹ̀lé òun, kóun ráyè lè wá sọ feelings òun fún ẹ. At least as a mature guy, you need to understand her.
Jọ̀ọ́ má bínú o. Ní era táwa yìí, ó ní kò sí ń wá bá ọkùnrin, ìwọ náà dẹ̀ ń tẹ̀lé, àbí set up ní nǹkan tẹ́ ń ṣe?
Kì í ṣe set up. Ẹ̀rù kan ń bà ní pé kò mọ nǹkan tó máa bá ní ẹnu ẹ̀. That's why tó fi sọ fún mi pé ká jọ wá in order for you not to embarrass her.
Jọ̀ọ́ má bínú, ṣé tó bá ní nǹkan kan lọ́kàn láti bá ọkùnrin sọ, àbí o like èèyàn kan àbí nǹkan kan, so o mọ bó ṣe lè ṣe tí ẹni yẹn máa fi understand ẹ, àfi kó ẹ̀ṣẹ̀ lọ gbé èèyàn kan lẹ́yìn? So well, I'm sorry, mi ò lè ṣe. Ṣé ti yẹn sìn nǹkan tẹ̀sán ti yé mi, but mo appreciate nǹkan tó ṣe o. Mo really appreciate it because ó ká tó rírun nǹkan bẹ́ẹ̀ yẹn kò wọ́pọ̀. Ṣé yẹn sìn kò wọ́pọ̀ ká rírun obìnrin bíi tiẹ̀ yẹn. Ṣùgbọ́n jọ̀ọ́ má bínú, kò sí àyè fún mi láti ṣe because nǹkan ní kí n wá ṣe níbí yìí ó pọ̀ tí mi dẹ̀ tiẹ̀ ti ra ayé ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kò jẹ́ kí n lè focus lórí nǹkan tí mo torí ẹ̀ wá. Mo appreciate o, mo appreciate o, but má bínú, kò kàn sáyè fún mi ni.
Èwo lakọ náà gan, kí ló dé? Ah ah, ó ga o. Ah, èmi gan ni mo kọjá àyè mi.
Ó ti dákọ̀, má bínú.
Òṣàfún tó kọ́ lélẹ́yìn ni. Ewé jẹ́ àgbẹ̀.
Gbẹ́ka ni wo, èmi ò lè fọwọ́ kan o. Ṣé fẹ́ fọwọ́ kan ni ó fẹ́ gbé?
Ẹ wo ẹ ti mọ tá a ṣe báyìí, ẹ jẹ́ lórí àwọn òṣàfùtọ́ ká lọ pa àwọn òbí rẹ̀ wá.
Fílẹ́kì fílẹ́kì ẹ ti pọ̀jù, ẹ jẹ́ ẹbí lẹ̀ ẹ jẹ́ ìpàrọ̀ bí o. Ṣebí ìgbà táwa sọ fún pé ẹ lámbébé fẹ́ fẹ́ o, ó ní òun gbúrú owó dúró sùn lérè, Ọlọ́run ṣògo lòun lọ. Kọ́fánì yìí ló pa o.
Mẹ́nu sọ̀hún jàre, kò gbẹ́nu òṣì lọ. Sọ́sọ́jú ẹ̀ ní kọ́fánì yìí ló pa.
Kọ́fánì yìí ló pa.
Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́ kọ́fánì yìí.
Tọ́ba gba yín níbi. Ẹ jẹ́ wá gbé ohun tó pa. Òun ní gbọ́rọ̀ bọ̀rọ̀.
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Mo sọ, mo sọ, mo sọ, mo sọ, mo ké tó. Ilẹ̀kẹ̀ má jalè má jà ó di ibì kan báyìí ni ó padà jà sí àfìgbà tí kọ́pá níyì pa òṣà fún tán. Lọ́wọ́ ọmọ wí tó. Ọmọ sì wí ọmọ wí o. Ọlọ́wọ́ kọ́pá níyì. Ibo níbẹ̀, ibo níbẹ̀, díẹ̀ lọ bó níbẹ̀. Ibo níbẹ̀.
Baálé ọkọ mi. Ṣé bí olóòmọ nǹkan kan nípa ọmọbìnrin yìí? Bẹ́ẹ̀ kọ́kọ́ kẹ́tìkẹ́tì rẹ sọ̀hún. O fi bá bá lò tán, o tún wọn tún pa, o wá mọ̀kú rẹ̀, o lọ sọ sígbó. Ṣé wọ́n gbàdúrà pé tó o bá kú kájá jòkú rẹ̀, kó sòkú rẹ̀ sábàsábà?
Èmi ò pa, èmi ò mọ nǹkan kan pa nǹkan tẹ̀sán.
Ó ti yé mi. Kókó kẹ́tì wọ́n lè mọ̀. Balẹ̀, ṣé ẹ mọ̀ pé ẹni bá pààyàn dandan ni pípa ni ó pa. Ẹ kò sí ń dá sí ẹ dájọ́ rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ.
Bẹ́ẹ̀ gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ òun kí ló ń wí?
Kọ́pá níyì, ẹ ó lè yà mí lẹ́nu fún ọ. Ìyá yín kọ́ ló wáyé jò ní tó ń sọ pé ìwọ o, ẹ̀wọ́ rẹ̀ rèé funfun nẹ́nẹ́ o, tí mo sì ń fọwọ́ sọ̀yà pé gbogbo òlu àwà lẹ́yìn rẹ̀ àti jẹ́rìí rẹ̀. Eléyìí tó ń ṣe yókù díẹ̀ káàtó.
Ah, balẹ̀, èmi kọ́, èmi kọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó pa mí, ẹ ṣàì má pa mí òye.
Tí yóò bá gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, tí bá mú ẹ̀kúnlẹ̀ ọwọ́ mi tí wọ́n fi gbá ẹ lójú, gbogbo ẹnu àwọn sẹ́yìn ó pátá ní. Ẹ wá mọ ohun tó dùn mí o. Ṣe bí bíbá lọmọkùnrin yìí wà tá a béèrè kíní lọ́wọ́ ẹ pé ṣé kí ló wà láàrin ìwà tọmọ yìí, ó ní kò sí kankan láàrin òun. Ó wá jí ọmọ ọlọ́mọ tán, ó gbọ́ ọmọ ọlọ́mọ ní gbòkúgbò tán, ó wá mú ọmọ wá pa, ó wá lọ jòkó ẹ̀sùn títì, olóòwò ọkọ ló pa. Tẹ́mi kirikiri kan lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn ó wá sọ́dọ̀ ẹ̀ lánàá àbí kò wá sọ́dọ̀ ẹ̀ lánàá? Lálẹ́.
Ìwọ́n lálẹ́ àná sínú kọ́ńpáàdì, èmi ò dẹ̀ sílé, kò bẹ́ mi nílé, ó wá sí pẹ̀lú òótọ́, ṣùgbọ́n èmi kọ́, kò bá mi, ó wá ọ̀rí nínú kọ́ńpáàdì lóòótọ́, èmi kọ́.
Ọmọkùnrin yìí ń parọ́ o. Ọmọkùnrin yìí máa ń parọ́. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, wo má wọrí.
Ó wá nu ilé rẹ̀ lálẹ́ àná, ọmọ sì wàá kú mọ́jú, ọwọ́ bòkú rẹ̀ ń gbangba, baálé òun ló pa á. Ẹ dájọ́ rẹ̀ kan lọ pàdánù.
Àfi kó ṣàfihàn jáde, kó wá jẹ́wọ́, kó wá gbà mí, òun nìkan ló lè jẹ́rìí mi pé mi kọ́ ni mo pa òun o.
Ẹ̀yin olóyè, pẹ̀lẹ́ là fi pàmùkùrù pẹ̀lẹ́ o. Ìjọba ló ní kí àwọn eléyìí wá sìnrú ìlú ní ààyè. Bá a báyìí lè gbégbèsè kan lẹ́yìn ìjọba, ó ṣeé ṣe kó di wàhálà o. Ṣùgbọ́n kò sígbà tí ò ní jíyà tó ṣe yìí, torí pé èèyàn bá pààyàn, ó di dandan kan pòńtọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á fi pẹ̀lẹ́ ká fi pàmùkùrù pẹ̀lẹ́. Ọ̀rọ̀ mi wá rèé, ẹ jẹ́ á fi sí pamọ́ ná, ká fi ṣe àwọn ìwádìí tó yẹ ká ṣe lórí rẹ̀, ká sì ránṣẹ́ sí àwọn ìjọba tí wọ́n ní kó wáyìn wípé nǹkan báyìí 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 ló ṣe nínú ìlú o, ká tó mọ irú ìdájọ́ tá a dà fún un.
Ẹ kú ọgbọ́n, tó bá ṣe pé yẹn mo fara mọ́, tó bá lè jẹ́ pé ìwọ́wọ́ ẹ̀ ló bá.
Ẹ àwọn ọmọ ìdá, ẹ wá mú lọ yàrá sàlẹ̀.
Tó bá lọ jẹ́ pé
Ẹ wá mú lọ yàrá sàlẹ̀. Ẹ wá mú lọ yàrá sàlẹ̀.
Ẹni tó bá pààyàn, ẹni tó bá pààyàn, pípa lápá.
Ẹ sá fọkàn balẹ̀. Ó yá, mú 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 yàrá sàlẹ̀, kò gbọ́dọ̀ rọ́ wo ẹ mú lọ.
Mú mú kàtìkàtì rẹ̀ dà sọ́hùn.
Yàrá sàlẹ̀ ní kẹ́ ẹ fi sí ibi tí ò ti ní rọrùn.
Ó sojú bí ojú òròǹbó.
Lọ́mọ tó jẹ́ pé jọ́ta pé tó bá ní bó ṣe ń ṣojú wípé.
Sọ́tàn ẹ kú rọ̀jú sóun kọ́ lọ́kẹ́yìn ẹkú ewu ọmọ báyìí, níbo lọ́pọ̀pọ̀ wà bàjẹ́ báyìí? Bàbá wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo wọ́n sì laago fún laago lógún àsán kọ́fà náà wọ́n bá sùn pa. Èmi mọ̀ sọ pé àkọ́fà ni ọ̀pá níjọ́ mo ní ẹjẹ́ àlọ́ lù wọ́n ebi wọn bá jẹ́ ọ̀rẹ́ bóyá mi rẹ̀ bọ́ wà láyé nìsín ó ní ọ̀rẹ́ mi ló kú ọ̀sán gan àbúnkọ́lọ́ tí kékeré bẹ̀rẹ̀ opó yìí. Ẹ́.
Ṣe rí ẹ mẹ́ẹ̀ká ṣàṣìṣe o. Ṣé ń gbọ́? Ṣé mọ̀ pé ohun èèyàn ló wọ́n lọ́hùn?
Lọ́jọ́ kìíní àná tẹ́lẹ̀ fẹ́ ṣígun, tẹ́lẹ̀ fẹ́ la bá wọn, mo fún yín ní àbá wọn yín pé kẹ́ má gbìyànjú láti ṣerú ẹ̀. Tí tẹ́ bá gbìyànjú láti ṣerú ẹ̀, ẹ ti commit adultery. Bí ẹ má lè ti commit adultery, dandan ni kó commit suicide. Ṣàgbọ́n àyè máa wá commit suicide yẹn, ṣàwọn pé òun ló kó wa yọ báyìí, torí wọ́n ti máa gbìyànjú pé kọ́ máa ṣàwá káàkiri, torí ṣe kọ́ ṣe kí ni kọ́ ló kù wa.
Àbá irọ́ ni èṣù lọ́gbẹ́nu rẹ sọ̀rọ̀ lọ̀rọ̀ rẹ fi dàbí àṣẹ.
Àdá fún ẹ, àbúrú kò ní ṣe ẹ́, fà wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, má gbà tí mo rí èèyàn tẹ́ jẹ́, àti mo rí èèyàn tẹ́ jẹ́, àti mo rí wọn dáadáa. Báyìí bá ń gbà bí báyìí, àwọn máa gbà náà gbó. Kí ló kàn tiẹ̀ pẹ̀lú gbogbo tó sọ yìí? Ṣé Fáfúntọ́ ti wá lọ lẹ́sẹ̀ báyìí? Fáfúntọ́ ti wá lọ báyìí. Báyìí sí mo ṣe máa ṣòpó ìyàwó yìí.
Òkú torí ọkùnrin èso pé ibi kì í wọlé rẹ̀ sórí bó ṣe kú ní ìsìn, ó kú fáwọn ìyá tiẹ̀ tó bá ń gbọ́ sọ́ọ̀tì wá ìyá àtàwọn ẹ̀ lọ sọ́ọ̀tì. Ìwọ lọ sóní ìsìn tó nílẹ̀ Yorùbá tíyàwó èèyàn tí Yorùbá sì ń fẹ́ tó bá kú ọ̀rẹ́ mi ọ wà bọ́ tàbá yìí kẹ́ni rẹ̀ ó gbèrú báyìí, ọ gbọ́dọ̀ wọnú kankan lálẹ́ yìí o, làgó làgó rẹ gbọ́dọ̀ wọnú papapa lálẹ́ yìí. Àti lọ́wọ́ tá a wà yìí, gbogbo ọkọ̀ obìnrin á wà lọ́ máa ká wọn mọ́lé, àgbọn pa ni o, àwa náà máa gbọ́n wọn pa ni, bá a bá ti gbọ́n pa táwọn náà bá ti ń kú àṣẹ fitifiti. Bẹ́ẹ̀ má sọ nǹkan ọ̀nà lọ́tẹ̀ yìí mọ̀ sí Ẹnu àjọ lọ ni bó o bá kọ̀ tó ọ̀lọ́ nídìí ọ̀lọ́kù àjọ lọ ní ndé.
Mo lágbó lé bí mo ṣe wà.
Elédùmarè, kí ni mo ṣe? Ojú kẹpà, ojú kẹrẹ, ta ni mo fẹ́ ro tèmi fún ọ? Ta ló rìn mí wọ̀ o?
Ẹ̀gbọ́n mi, ó ti tó, ẹ mọ̀ bàrà jẹ́ jù. Ẹni bá ní òdùn yìí kò náà mú tiẹ̀ ta kó lù ú pa. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀mọ̀ dá ìsàn síra yín lára.
Kí n mọ́ bàrà jẹ́, ẹ ló ti tó, kí n mọ́ ké mọ́. Ẹ dákun, ta ni mo tún fẹ́ fi ṣìkejì ara?
Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ kí èmi béèrè kan lọ́wọ́ yín. Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ó ṣẹlẹ̀, ibo gan ni Ọ̀ṣàfúntọ́ sọ fún yín pé òun lọ àbí?
Kò síbi méjì tó dágbére fún mi jọ̀dọ̀ ọkọ fà lọ. Ó ṣàfúntọ́.
Ìyá mi.
Níbo ló dà?
Ìyá mi, mo fẹ́ tó dọ́dọ̀ Ọ̀páníyì mi.
Láàjì yìí, ìwọ ọmọ yìí ò sì ṣàánú mi. Ilẹ̀ ṣùwọ́ gbogbo ilẹ̀ ló dúdú lábí dùn yìí. Ṣé dandan ni kò lọ́dọ̀ rẹ̀ lálẹ́ yìí ni?
Ìyá mi, mélòó lẹ̀ tó dúdú? Ìgbọ́n níwèé lọ níwèé dé ní ìsìn. Tẹ́lẹ̀ funfun. Ibo lé funfun wà sí àyìn. Oúnjẹ tí mo fẹ́ lọ gbé fún rẹ̀ ní ìsìn ní lọ ní ìlédè. Òyìn nípa jẹ́ tètè mọ́ lọ.
Ó dọ̀ ọkọ mi. Ẹ bá kúkú gba láńtà dání gbà dání.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Tani ò mọ̀ pé eégún àtiró tó wọlé gan lèèyàn àtiró tó jáde? Dájúdájú ajẹ́pàgùn manirọ̀ ló pọ̀ Òṣàfúntọ́.
Àìkẹ́, ò bá mọ̀ sọ bá wọn. Wọ́n ti mú kọ́fà lọ lé baálẹ̀. Baálẹ̀ sì ní káàsì tó káwọn ṣe ìwádìí. Kọ́mẹ tó pa á.
Ẹ dákun, ọjọ́ wo gan-an fẹ́ ṣèwádìí ọ̀hún dà? Àbí bó bá pẹ́ bó bá yá náà níbi wọ́n dojú ọ̀rọ̀ rú ni.
Àmọ́ kúkú yé mi pé ọmọ aráyé bá dáa tó ò bá dáa dáadáa, Elédùà ọba mi òkè yóò tún dá. Ẹja fi wọ́n lé Lédùà lọ́wọ́ kélédùà ó ṣèdájọ́. Ó ti di dandan. Àfikọ́ lọ́wọ́ dá o.
Ẹ ṣáàjì àwọlé ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ àwọlé, ẹ dìde.
Ẹ jẹ́ wọn àárín ìta, mo fẹ́ lọ rí bá
Ẹ dákun, ẹ dìde, ẹ dákun, ẹ dákun.
Omi lọ́kọ̀ náà. Ọjọ́ pátápátá lọ́kọ̀ òun. Ẹni pa gúnugún kì í kánú. Ẹni pa kàlàmọ̀gbò kì í káṣù. Ẹni pa kátàkátà irú wọn kì í kọ́rún mẹ́ta.
Òrìṣà fún tán ọ̀kẹ́rẹ́ ọmọ akíníyàn, bẹ́ẹ̀ sì náà gbúdọ̀ sójó. Ìwọ lọ́mọ ṣọ́gun ṣọ́gun, ìwọ lọ́mọ ṣọ́gun ṣọ́gun. Òrìṣà fún tán o,
Ìwọ lọmọ jáde lẹ́gbọ̀ọ́sọ̀gùn. Ó mọ̀ ṣe o, àwọn èsì nìkan dárò. Nǹkan ṣe. Ogun máa jà o. Ṣé ẹ rí gbogbo àlátá ẹpẹ́ láwùn? Àpẹẹrẹ làwọn onílẹ̀ fi ń hàn yín.
Àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ipá àwọn onílẹ̀ ń bínú balẹ̀? Wọ́n pé bí fá bá fẹ́ bínú, àmẹ́wúrẹ́ dúdú bọ́ fá. Bọ́pẹ̀lẹ̀ ò bá fẹ́ gbà sí mágùtọ̀ bọ̀lọ̀jọ̀ ṣeun ètùtù. Èèwọ̀ ló délẹ̀ yìí o, kí làwa fi ṣètùtù èèwọ̀ lẹ́yìn mọ̀ọ́sẹ̀ mọ́dọ̀wò. Aláboyún tó bí méjì títún gbin baálé ṣe mọ̀ pókùnù rẹ̀ tó bí ni. Ìyún túmọ̀ sí pé késekése lẹ́rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn, kàsàkàsà sì rèé bàbá késekése ni. Baálé mórí yín náà.
Ẹ̀yin kọ́pà wa, kí ló dé wá dé? Àti ẹ̀dẹ̀ wá rí i pé kẹ̀tì ẹ̀wà kọ́ wa mo ṣé nítorí ọ̀rọ̀ òrìṣà Fúntọ́ tó ṣẹlẹ̀.
Ṣé kò tó torí ni? Ṣé yìí ò mọ̀ pé tí ìlú ò bá dùn, ọmọ tálíkà kankan ò lè rùn díẹ̀ mọ̀? Ẹni tó ṣẹlẹ̀, ikọ́ lára àwọn kọ́pà tájọ wá sáà nílùú yìí, wọ́n ti mú un sáà mọ́ báyìí. Wọ́n dẹ̀ fi òfin lélẹ̀ bá já ètò wọn lè fẹ́ máa wá. Ẹ má ìwà for now o. Ẹ má ìwà for now.
Ẹ wo ibi tá a lè bá yàrá já wa ó wà o, kódà mo mọ̀nà náà ní pàápàá. Ẹ mọ nǹkan tá a sì ní àbálẹ̀ mi mú wá o, bẹ́ẹ̀ bá sì lè gbà wọlé yóò sì ń láǹfààní gbogbo wa.
Ẹ ó yá, jágbọ̀ jágbọ̀.
Èmi ò bá ní pé bóyá ká kúkú wa máa kọ́ ọ lálẹ́, ká máa ṣe kọ́ alẹ́. Ló bá tán.
Oníyẹ̀yẹ́ alẹ́ àwòdà.
Ẹ̀kọ́ alẹ́ àbí kí ló bí? Ẹ̀kọ́ alẹ́. À ń jèkúrú kó tán, ìwọ tún ń gbọ́n ẹ̀ fáwọn. À ń jẹ̀kan lẹ́nu kò ì tán, o tún fẹ́ dá mi ilẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má wàá kẹ́kọ̀ọ́ alẹ́ o. Kò sẹ́kọ̀ọ́ mọ́ lásìkò, ẹ jẹ́ dá dúró.
Yorùbá láti ẹ̀ sọ̀rọ̀ lákòwe, ó ní òkó kì í wó ruru káwá ruru. Yorùbá lẹ́rẹ̀ tún sọ̀rọ̀ látúnkòwe, ó ní.
Àbú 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 Àbú, wo tó bá fẹ́ sọ ní sùúrù, tó bá fẹ́ sọ Yorùbá máa hẹ́dí tiẹ̀ díẹ̀ díẹ̀. Èwo ni oko kì í wó ruru?
Ẹ wo, ẹ tiẹ̀ fòun lẹ̀. Ẹ wo, ẹ̀yin guys, ẹ má bínú. Ẹ èmi á ní kẹ́ máa lọ ní for now. Gbogbo ẹ̀kọ́ yẹn, ẹ̀ ń kẹ́kọ̀ọ́ láàrẹ̀, ẹ̀ńkọ́ lálẹ́ yẹn, tó bá ti yá, tá bá ti resolve issue tó wà nílẹ̀ yìí, a máa mọ bá ṣe máa ṣe.
Ó dára, kò burú, á tún mọ rí ọ̀rẹ́ mi jẹ́ àná.
Ẹ̀kọ́ alẹ́.
Àwọn alákòóbá.
Fẹ́mó fẹ́mó, ọmọ ẹ̀ mo láìkẹ́ gan. Ó ní kó máa kọ́ ẹ̀kọ́ alẹ́ lọ. Má kọ́ náà, ṣé kò yí ẹ náà?
Ẹ ṣe sùúrù mọ̀nà nísìn, ṣé ọ̀rọ̀ obìnrin ló wà nílẹ̀ nísìnyí báyìí ni? Yorùbá lásọ̀rọ̀ lákòwé, ó ní tí òrù ó bá kun òkè tó bá kun ilẹ̀, ó níbi tó máa gbé èkè. Ẹ nígbà tí à ń sọ̀rọ̀ bí ní ìsìn máa jáde níbi tó wà náà lọ́dọ̀ Sẹ́ríkì, bí a kí á wá solution tá a máa fi lọ mú ní ìkú níbẹ̀. Ẹ sọ ọ̀rọ̀ obìnrin tó fẹ́ wá ní alẹ́ wá kó ẹ̀kọ́.
Well, alright, but nǹkan kan wá strike mind mi. Ẹ ṣe jẹ́ ká dọ́dọ̀ níyì, ká wá bá ṣe fẹ́ sneak dọ́dọ̀ ẹ̀, ká lọ béèrè pé níyì, ṣé lóòótọ́ ìwọ ló rape ọmọ yẹn to death? Kó jẹ́wọ́ fáwa, àwa dẹ̀ mọ ohun tá a máa wá ṣe nígboro.
Ẹ fẹ́ sneak lọ síbo? Ibẹ̀ náà tó ń bá fi lè lọ ká wọn mú bẹ̀ pẹ́rẹ́, ṣé náà máa mú gbogbo wálẹ̀ o.
Ẹ jọ, kí ló dé torí tọ́lọ́? Ẹ sọ̀rọ̀ mi gbọ́, kí ló dé? Ẹ sọ̀rọ̀ ẹnu yìí.
Mama, wallahi we dey class with the lecture students. Na so one of our colleague, I just disappear, wallahi.
Ẹ wo, torí tọ́lọ́ ọ̀bà tá ló mi gbọ́ gbogbo ohun tó ń sọ yìí.
Na so he just disappear. One of our friends.
Ẹ jọ, mi gbọ́ gbogbo ohun tó ń sọ. Tabalẹ̀ tó gbọ́ gbogbo nǹkan tó ń sọ, kó ṣàlàyé fún mi, mi gbọ́, ẹ jọ.
Nǹkan tó ń gbìyànjú àti sọ ni pé ṣàdédé la wà níbi tá a ti kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́, Fẹ́mi ọ̀kan láàrin wa, ó kọ̀ dédé pòórá ni.
Ẹ ó ṣe kí ni?
Disappear.
Ó pòórá.
Wallahi.
Nínú àwọn ọmọ nínú yín.
Ilé yín ló súnmọ́ mi báyìí, òun ní kásáré wa.
Pòórá kẹ̀. Ẹ wo wo wo, dìde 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 dìde, Ọlọ́run ṣàmù yín. Ẹnì ìṣòro ní kọ́kọ́ máa gbọ́. Ẹ jẹ́ kí ẹ yára ilé balẹ̀ ya. Ẹ dìde dìde. Ẹ disappear kẹ̀. Ọlọ́run wò.
Ẹ ṣì wà lórí ẹ̀bẹ̀ yìí náà, orí ẹ̀bẹ̀ yìí lẹ ṣì wà. Ó ti dè wá o. Bẹ́ẹ̀ ni èmi ò ní pẹ́, bẹ́ẹ̀ sì ni mi ní gbà. Báyọ̀ bá ilé ju ẹ̀bẹ̀bẹ̀ lélẹ̀ nígbà igba, ibi pẹlẹbẹ náà ló padà mú lélẹ̀. Bẹ́ẹ̀ ni, àfi bẹ́ẹ̀ bá ilé jẹ́wọ́ ẹni tó bá pa ọ̀ṣà fún tọ́nu yín. Láì ṣe bẹ́ẹ̀,
Ilẹ̀ ó mú yín.
Ẹ máa yóò ṣá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa. Mo fẹ́ kẹ́ mọ̀ pé a lè mọ̀ kankan nípa ikú Òòṣàfúntọ́ ká má sọ, àbí ṣé bí gbogbo wa ṣe ń kú táà ń yọ sọnù bí ìgbàlẹ̀ yìí, ṣé òun ló dùn mọ́ wá nù ni? Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin sọ pé ẹ̀yin ò mọ̀ kankan pa ẹ̀. Ẹ wò ó, kẹsẹ̀kẹsẹ̀ la rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn, kàsàkàsà sì rẹ̀ bàbá kẹsẹ̀kẹsẹ̀ ni.
Màmá, ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ tiẹ̀ fún mi níyọ̀dá kí n máa lọlé. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ sí mi kó bá ṣẹlẹ̀ sí mi lọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n tún bọ̀rọ̀ jẹ́, ó bọ̀rọ̀ jẹ́. Ẹ wò mí, bí kòkíkọ́ nù yín bẹ́ẹ̀ bá ilé gbìyànjú láti kọ́ ọ̀nù ìlú yìí, ilé ó sì lẹ́nu yóò gbẹ̀yìn mi. Alábọ́ọ̀lù ti dẹ̀wù sí i lọ́wọ́.
Ó ti sú mi ò, kí ni Níyì ṣe báyìí fún? Pẹ̀lú bẹ́ẹ̀ mi àti Níyì dẹ̀ ṣe close, kò ṣàlàyé nǹkan kan fún mi, màá tún máa bí á nípò rí bẹ́ẹ̀. Ó ní ẹ̀yẹ tí làgùdọ̀ kúrò nílùú báyìí, kí la máa ṣe báyìí?
Ẹ lè lọ bí kankan. Yes, kò sí ibi tí ẹ fẹ́ lọ. Tí gbogbo wa bá ń sọ pé Níyì ṣe báyìí, wàá ní kò lè ṣe. Tá bá ní Níyì ló do this, wàá ní kò lè ṣe. Ìṣèbó trust ẹ, ọ̀rẹ́ ẹni kò rí kò sùn ẹni. Now, ìwà tí Níyì ti fọwọ́ yín fa ṣọ̀ṣọ̀, ó dẹ̀ dandan kó já lé yín lórí.
Mi mọ̀ nǹkan kan pa ẹ̀, ṣé wọn náà believe pé mi mọ̀ nǹkan kan pa ẹ̀ ni?
I can never believe.
Ah, wàhálà ti dé báyìí, ó ti ṣẹlẹ̀.
Kò sí bí wàhálà ṣe lè ṣẹlẹ̀ tó, má jáde, má jáde, èmi máa kúrò nínú ìlú tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ah, wàhálà ti dé báyìí o, kí la máa ṣe báyìí?
Mo ti gbéra, ti lọ tán.
Ẹ wo, ẹ̀yin guys, nǹkan tí ìyá yẹn sọ náà máa padà ṣe o, because èmi ò lè ṣe torí pé mo fẹ́ sájáde kò nílùú kí wọ́n lọ para mi. Sáfíìsì ni mo dágbére fáwọn òbí mi pé mò ń lọ, mi ò lè wá kú o. Kí ni mo tiẹ̀ ń sọ? Ṣe bí wọ́n sọ pé ẹni tí ò jẹ gbì kò lè wá kú gbì.
Ìgbà ó ní kò ní kàn wá báyìí? Ṣèbó ní Níyì dá gbogbo ẹ̀ sílẹ̀ ǹsìn, àwa là ń forí ko, kò sọ́nà tá a máa gbà jáde báyìí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi máa rọ̀ wá náà ni ká ṣe sùúrù because màmá yẹn ní a ṣì máa rí solution, a máa rójú tu ẹ̀. So kò sí tá a máa ṣe because tá a bá sọ pé à ń rìn kiri, à ń sá kiri náà, tá a bá lọ kó sí ara ẹnu kú, Ọlọ́run má jẹ́rí kò ṣe dáadáa. Ẹ ti understand? But mi ò náà, èmi ò lè kú náà as he said. So ẹ ṣáà ká ṣe sùúrù síbí.
N tó tiẹ̀ wá lọ dùn mí jù, òun ni ti Fẹ́mi tí ní ìlọ fi tiẹ̀ kó bá. Look at how gentle that guy is. Eh? Ọlọ́run ṣàánú mi o, mi ò fẹ́ kú o.
Ẹ ṣáà tiẹ̀ tí wá jáde báyìí, àmọ́ ẹni tó kàn báyìí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ wò ó, ẹ má jẹ́ ká tàn yín. A lè sìn yín ju ibi tá a sìn yín dé yìí náà lọ. Tí kò bá ṣe pé dá sí wa gan ni, kò jẹ́ ká mú yín mọ̀nà. Lóòótọ́ ní pé gbogbo ọ̀nà tó wọnú ìlú wa ni wọ́n ti wó o. Ṣùgbọ́n ọ̀nà kan ṣo yìí wọn kì í fojú sí lára, òun la ṣe ní kẹgbà bíbà, àmọ́ ẹlẹ́dàá ìyá yín yóò sìn yín.
Ẹ wò, ẹ ṣé gan, thank you very much. I really appreciate yín. Ṣùgbọ́n ẹ wá fọkànbalẹ̀, tá a bá ti délé, everything bá ti settle down, ká tó padà wá, tá a bá ń bọ̀, àbá yín mọ̀ nǹkan dání.
Ẹ̀yin náà dà, àmọ́ kí ló dé àwọn ẹrù yín tẹ́ mú gbé òun, àwọn báàgì yín, kí ló dé tẹ̀ gbẹ́rù?
Ah, báàgì kẹ̀, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀yin. Wọn ò fẹ́ ká jáde kó nínú ìlú yìí. Ọpẹ́lọpẹ́ yín la fẹ́ sneak out kó nínú ìlú yìí.
Ọlọ́run ṣe òkè ó sọ yín.
Ẹ ṣé, thank you very much.
Ẹ ṣé.
Ah, five, ah, five, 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 yeah, what?
Sáfíìsì lọ ní kí wọ́n ṣe ń lu yìí o, kí ni mo ṣe fúnra mi báyìí? Mo ti lọ kó ara mi bọ́ṣọ lọ, lọ́mọ ṣàánú mi, lọ́mọ mi ṣàánú mi o. Ìwọ ó rò bí o lè sá lọ, ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Wàá jẹ́wọ́ bíi ti báwo, kí ló ṣèṣì tó fẹ́ jẹ́wọ́?
Ẹ ṣe sùúrù, ẹjọ́ wí tẹnu rẹ̀, ẹjọ́ wí. Ẹ̀yin ọmọ pé aláboyún tó bá bí méjì tí tún gbin, ọkùnrin rẹ̀ tó fẹ́ wí ni. Bẹ́ẹ̀ ni ẹjọ́ wí tẹnu rẹ̀, ó yá máa wí.
Sọrí kì í ṣe ẹjọ́ tiwa náà nígbà tó jẹ́ Níyì
Pẹ̀lú ìṣàfùntà àwọn méjèèjì bẹ́ẹ̀ sì fi àwọn yàrá lójú bí ìgbà tó yẹ pé kò sẹ́lẹ̀mí tó wà òkè òun ló yẹ ká máa kárí àtúntò àwọn lórí wọn.
Àjọṣe tán ká lọ.
Mílẹ̀ jàre. Àlàyé.
Ẹ̀yin guys, ẹ wò, aláwí mi ti tán o.
Ah ah. Àlàyé. Láti ìgbà wo? Wo tó bá ń gbọ́ Brooklyn.
Bro, má bínú. Mo ná láwí ẹ̀ tán. Ṣé òun gbé lóṣù ni?
Olóṣòkè, olóṣòkè ti báwo? Èló ló ń fún wa?
Èló ló ń fún wa torí Ọlọ́run?
Òótọ́ ni, èló náà ń fún wa. Ṣé o mọ ìtàn ta designer tó wọ̀ yìí ni? O mọ ìtàn ta wristwatch, o mọ ìtàn ta wristwatch yìí náà. Òkè tó bá ti ya rago èyí nínú owó, kí ló kù mọ́?
Ẹ máa gbọ́ ọ, aláwí tán fún wa, wọn ní ká máa raṣọ, ká máa ra gbó. Owó tán fún wa, wọn ní ká máa fi sustain, ká máa fi jẹun ni. Kì í ṣe pé ká máa ra wristwatch, ká máa ra waist. Ah.
Ẹ wò ó, a ti ń sùn lé o. Ṣẹ́yìn ò mọ̀ wípé ọ̀rọ̀ ọmọ òṣàfùntàn yẹn, ọ̀rọ̀ bébì mi wà lọ́kàn mi.
Tí o bá ṣe pé bóyá ò yára, mo ti ń wo ọmọ yẹn ti pẹ́ nínú ìlú. Ọmọ yẹn straight, ọmọ yẹn ní curves, ọmọ yẹn wà sexy, ó tún wá mọ̀ rìn.
Tó bá wà sexy, tó bá wá mọ̀ ọ́rìn tó dẹ̀ wà sexy. Ẹ jọ, ṣé Níyì nìkan náà ní kó máa jẹ nǹkan tó dáa? Ṣé Níyì nìkan ló gbé orí lọ́ọ̀kì wa ni? Now, tọ́mọ yẹn bá wá síbí, oúnjẹ tó bá wọn ní ìlú máa ṣe fún ajẹ. Òun lẹ́ ń sọ pé everybody wọ́n sọ mo broke, mo broke. Ṣé ní ilé ẹ bá sọ for a second pé ẹ jọ̀ọ́ yín guys, mo broke? Ẹ jẹ́ ká rò náà.
Fẹ̀kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi fúnra mi ti ní plans nílẹ̀ fọ́mọ yẹn, but tó dàbí ẹni pé mo ti rí àwọn tájọ máa carry out plans yẹn because like minds they think as one. Ẹ come closer. Come closer.
Ẹ ní lójú ẹkún o, ẹ sì ní lẹ́rẹ̀kẹ́ òṣè ó wá dà wà yìí. Ṣé ẹ rí òun ọ̀dàlẹ̀ balẹ̀ kún lòun? Ẹ wá gbọ́, ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù, ẹ̀yin ò ní délé bẹ́jọ́, ní délé bọ́fọ̀, ẹ wà ní kú mọ́jì mọ́wọ́ òbí yín lójú, ẹ ṣàṣeyọrí o. Gbogbo ògo yín tẹ́ wálé ayé yín tẹ́ fẹ́lẹ̀ lẹ́rìí lò. Ẹ wò ẹ fílẹ̀, ẹ jẹ́ ó mọ ọba tiẹ̀ lọ, ọ̀dàlẹ̀ ni. Ọ̀dàlẹ̀ bẹ́lẹ̀ kú o, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ o. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú sẹ́, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Nílé abẹ́ ní ẹni mo wú pé o.
Kọpa níyì wòmí, orí yẹyẹ ní mògùn ta iṣẹ́ ló pọ̀, orí a máa fi ní pamọ́ torí alápèpa. Àìmọye wàhálà míì tí ó fẹ́ ṣẹlẹ̀ sí èèyàn tẹ́lẹ̀dá rẹ̀ ó sì gbé pamọ́, yóò wá mọ́ bínú lọ́hùn pé orí òun mọ̀ fi ń pamọ́, wàhálà wo rèé, láì ní mọ̀ wípé àìmọye Olúwa ń gbé fòǹta. Má bínú o, lórúkọ gbogbo ìlú yìí àti gbogbo olóyè pátá la fi ń bẹ̀ ọ́ pé kó o má bínú. Tó bá tiẹ̀ jẹ́ wípé o wá ti wà ń ta, gbogbo aburú tó wá ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ti bí tí wọ́n lọ́wọ́ nú ẹ̀, ìwọ ló ṣẹlẹ̀ sí ńkọ́? Kí ló fẹ́ bílẹ̀ jùmọ̀ rè fa? Mo fi orí gbogbo ìlú bẹ̀ ọ́, àbí olóyè?
Bẹ́ẹ̀ni, baálé ọkọ̀ ló bàǹtàbàǹtà. Kọ̀pá níyì, kọ̀pá níyì, o lórí tó lò. Ṣé kó jẹ́ pé ìgbà tó sọ pé ìwọ ló pa ọmọbìnrin òun, kí baálẹ̀ ti wá lọ agbára kó ti pàṣẹ pé kó lọ bẹ́rì rẹ̀ dànù fógun, kí ló ṣe? Orí rẹ̀ wá gbà ẹ́ kúrò nínú ọ̀fìgì ayé, ìwà tí ń ṣe orí rẹ̀ ni kò mọ lọ́bọ̀, ó kú oríire. Àbí kí ni?
Kọpa níyì, ò ní bínú ni, orí ò wá ní takò ẹ o, ò ní ṣìrìn o. Ọjọ́ tébi bá ń pọ̀ náà ò ní bá wọn rìn o, ọjọ́ tébi bá ń palẹ̀ ò ní sí nílé o. Má bínú, ó sì gbogbo tá a máa sọ ju pé má bínú lọ.
Ẹ wò, èmi gangan ni ọlọ́pẹ́. Mo dẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìlú torí pé ẹ̀yin gangan lè ṣe jù. Tí ẹ ní sùúrù tí Tí ẹ ò fi wàdùwàdù àbí ìbínú pàṣẹ wípé kí wọ́n lọ ṣe ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá yẹ pé baálẹ̀ ti ṣe ìdájọ́ wípé kí wọ́n lọ bẹ́rẹ̀ olú ẹ̀ fógun, kí la fẹ́ máa sọ lẹ́nu? Ṣé bí òun làṣírí ti wá tú yẹn? Wọn kàn máa sọ náà pé ó máa ṣe o, ọ̀nà ẹlẹ́ni dẹ̀ tirẹ̀ ru tí ò ṣe títẹ̀. But mo dúpẹ́, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, torí pé Ọlọ́run ló tún padà bá wa fi ojú àwọn àṣebi hàn. Ẹ ṣe.
Gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe fún ọ, gbogbo ẹ̀ láṣẹ nínú ìlú Ìkó tó di kó kúrò pátápátá. Á ṣe ẹ̀tọ́ fún ọ, kó fọkàn rẹ balẹ̀ tó ti gbọ́ bó ti rí nu.
Ẹ rí bó ṣe ń bọ ọkùnrin jẹ́ ó ń sun. Má ké mọ́.